I can speak, I can speak, and I'm bold. Yes, I'm bold. Vocabulary, èbó pọ̀. Ẹni sóyìnbó ní ìtumọ̀ rẹ̀, èbó bú. Èbó bú. I can speak, I can speak, and I'm bold. I'm bold. Vocabulary, òyìnbó ṣe. Ẹni sóyìnbó ní ìtumọ̀ rẹ̀, èbó.
London Bridge is falling down, falling down, falling down. London Bridge is falling down, my dear lady. London Bridge is falling down, falling down, falling down.
Good morning, ma. That's the new general manager.
Wow.
Very beautiful.
The CEO of this company, Otunba Akin Oyebamiji, I present to you Miss Rebecca Akinlolu, the new general manager of the company. You're very welcome, ma'am. Let's start from here. I am Soji Akinwale, the manager.
I am Olakunle Matthew, head of workers.
Iyabo Ojo, the General Secretary.
I'm Akinduro Olawale, head of marketing.
Biola Akinola, accountant.
Okay, once again, you're welcome, ma'am. I don't know, would you like to address the company?
As in what?
As in, being your first time, you want to say one or two things.
Okay.
Being first time here.
Okay, yeah. I have sufficiency, but I will say salt. Màá sọ díẹ̀ báyìí. As everybody introduces their names, so I will introduce my name too. My names are Rebecca Akinlolu. Thank you for introduction. This company was downstairs before, and I am ready, I am fully ready to take it upstairs. When it's upstairs, it will not go downstairs again till it die. You die, I die, everybody dies, till generation over generation. Ẹ sàmí ni. Ẹ̀yin lẹ mọ̀, bẹ́ẹ̀ bá tiẹ̀ sàmí, ọ̀bọ náà ṣe bẹ́ẹ̀ ń jọ́ sí, ọ padà sàmí ni, ó kù sí yín lọ́wọ́. Okay o, if anybody have a cool, cooler, coolest day. I arrest myself.
I can speak, I can speak, and I'm bold, yes, I'm bold. Vocabulary, èbó pọ̀.
Yes, it's a big problem.
This transmission submission.
Was she serious?
I can speak, I can speak, and I'm bold.
We're in problem.
Big problem.
Ṣé ó ń bá wa ṣeré?
Túmọ̀ rẹ̀ ìbò bú. Ẹni sóyìnbó lé àná tù. Ìdìrín ní robo. Ìdìrín ní robo. Àǹtí ó jẹ́ rọra ò jẹ́ rọra.
Honestly, wo ṣe ló dà pé mo ń lálàá.
Wo o lálàá, you are not dreaming. This is for real.
Hey, I really wish I was at that meeting. Èmi á ti fojú gbogbo ẹ̀ pọ̀ torí èmi ò ní lè mú ẹ̀rín yẹn mọ́ra. Ó yá, ẹ gist mi, ẹ gist mi.
Kí ni? Amẹ̀bọ̀, ìwọ bá padà sí post ẹ, ṣé tó bá kẹ́ ẹ mọ́ bí, ṣé ẹ̀ tán nìyẹn?
Ah, ah, ṣé fẹ́ máa dẹ́rù bà mí ni? Ṣé máa ń fẹ̀rù kíní lába arúgbó ni? Àǹtí Bẹ́lá, ṣebí tá a bá lọ lé ẹ máa gist mi àbí?
Mi ṣe ní gist ẹ̀ torí èmi jẹ́ reporter, má kọjá síbi tán gba ẹ̀ sí.
Ẹ̀yin obìnrin, ẹ ti láìka àbòsí jù. Ó tún àṣẹ ní kán má máa gbà kán fobìnrin ṣe olórí nìyẹn. Wọ́n fobìnrin ṣe olórí ni gbogbo nǹkan fẹ́ máa rí báyìí o. Ẹ wo, gbogbo á máa gbà á lé iṣẹ́ yìí, ẹ má máa lọ.
Ẹ wo, bóyá ká máa lọ ilé o, iṣẹ́ àti ṣe tán.
Okay. Oh, that's great. That's great. Okay. Báwo ni ẹni tí mo ní kó wá take over, I mean, ẹni tí mo ní kó wá take the new general manager's post?
She's already in our office, sir.
Oh, fine. That's good. Has she been introduced to the members of board and the whole staff?
Of course, yes, sir.
Oh, great. Good. Okay.
Sir, mo ní ṣé ó need káwọn náà fill eligibility verification form.
Oh, yes. That is normal. That's protocol. Oh, yes. She has to fill the eligibility verification form. It's normal. You know, I don't normally stay there. So she's going to be in charge.
All right, sir. All right, sir. I will do that right away, sir.
All right. Please, ẹ bá mi ṣe ọmọ yẹn jẹ́jẹ́ o. Ọmọ ẹ̀gbọ́n mi ni o. Ṣó ti yé yín? I want her to feel at home. And if there is anything tí ẹ bá feel pé bóyá ó kù díẹ̀ káàtó, just let me know. Thank you. Bye bye. Thanks. Pẹ̀lẹ́, ṣàlàáfíà ni. Yeah. Jẹ́ni wa òkè, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wá wá wá. Lọ ti géètì mi, ọdẹ ní ẹni.
Who are you? Come in, the door opens.
Manager, it was you.
Yes, sir. Mo fẹ́ rí yín ni, ma.
What you need from me?
Ma, ẹ ní láti fill form yìí ni.
Fọ́ọ̀mù wo nu?
Eligibility form ni.
Hmm?
Eligibility form.
Eligibility. Ẹ kí iṣẹ́ rẹ̀, ẹ ṣàlàyé o, mò ń gbọ́ o.
It is used for verifying the identity and employment authorization of individuals.
Manager, ńgbọ̀ bá yọ ọ bá ń fà ké ó fi là báyìí tó fọ wẹ́wẹ́. Kí lẹ tún fẹ́ rí tí o?
Ẹ fún gbogbo ẹni tó bá ti fẹ́ ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí ni ó máa ní láti fill ẹ̀ mà.
So òsèrò kémi nídìí yàn sá.
Oh, of course, yes. Standing order ni mà. Ẹ máa ní láti fill ẹ̀.
Okay, you can see I'm so much busy. Bá ń fill ẹ̀.
Kò ń ṣe nǹkan tí mo lè bá yín fill. Personal information ló wà ń bẹ̀ tẹ́ máa fill.
Alright. Kí ni nǹkan tí wọ́n kọ́ bẹ̀? Bóyá kọ́ ọmọ sọ kí n máa dán lóhùn kọ́ ọmọ fill ẹ̀ lọ.
All right, sir. Your name, ma?
Ah, you know my name now. Kọ́sì. So mo kọ̀ mí mọ́ ni.
Okay. Age, please.
25 year.
Ọjọ́ orí?
25 year, manager, 25 year.
Okay, kí ni official age yín?
29 nìyẹn.
Èwo ni kí n kọ́ nu méjèèjì?
Manager, manager, bóòtù.
Bóòtù báwo? Àní ẹni kan 25, ìkan 29, ẹ̀hẹ́n. So ìkan ló máa jẹ́ ọjọ́.
Mélòó ni mo wá sọ? Bóòtù kọ́ méjèèjì, 25 age, official 29, bóòtù. Ah, simple.
Okay. Status, please.
Manager, ọ̀rọ̀ rẹ ti sú mi. Ah ah, state tó bá mọ state tí mo wà nísìn, ó ní agbára gan o. Ah, tó bí mo ṣe wà, I am hungry gan ni. Kódà mo ẹ̀sẹ̀ ní iná pọ́nmọ́ kan bẹ́ẹ̀ kan wá lọ bá ń wá mọ̀lára wá ni àti gbẹ̀gìrì pẹ̀lú ewédú. Torí téèyàn bá fi àbùlà sórí àmàlà, tẹ̀rín ni ọmọ lọ. Téèyàn tún wá wá ògúfe níbi tó bá ti da àjàkọ́ jẹ́sẹ̀ ẹran bíngò ń yájú ni ìmọ̀ fọ́ ni.
This one, I think I know it, but I still have to ask you. Because that one answer saying you yàtọ̀ sí nǹkan tí mo expect. What's your sex one?
Eh?
Your sex.
Sẹ́wọ̀?
Sex.
Manager, wàhálà mẹ́wàá ń ṣe ọ́, ó kú òní nǹkan ibi tó ọba dé ǹjẹ́ ń fi pẹ́ẹ́nì lẹ̀ ń ọ̀kọ́ nǹkan kan mọ́. Sẹ́ẹ̀sì, manager, sẹ́ẹ̀sì. Ṣé mọ́tàn ibi tó ọba dé ìlágbára o, sẹ́ẹ̀sì. Ókè o, wọ́n sì lè wá ẹ̀ ní mo mọ́ ní sẹ́ẹ̀sì bíi thrice times lọ́sẹ̀ kan. Tí ó sì.
Kò sí nǹkan.
Ẹ̀ kí ló wá ń dé? Why laughing? Ṣé o tiẹ̀ tún wá rí kí n tó lọ jìnnà, tó bá tún jẹ́ ọkùnrin tí mo jí fún dáadáa, tí ó bá ga tó sígbọnlẹ̀ tí kinní wa náà tọ̀, ah, mo lè ṣe eight tries lẹ́ẹ̀mẹjọ kílẹ̀ tó mọ́. Mo fẹ́ lè bàbá lè ọba jẹ́ tí bá ti ń kàn ní pópó pù kẹ́ù kẹ́kẹ́ o, kì í wọ́n ṣeré. Ìyá yín gbìyànjú o, ah, ìyá yín try. Tó bá jẹ́ torí ìyàn ni.
Madam, at this juncture, ó dà pé ẹ̀yin lẹ máa feel fún mi tí ẹ bá ti ráyè.
Mọ́níjà, ṣé torí pọ́rọ̀ sex tá a wá ń sọ yìí ní wá ń lé ọ lọ?
No.
Kí ló ṣẹlẹ̀? Bá ń fìlì ẹ̀ kó tó máa lọ.
At all, mo kàn gbọ́ yẹ kí ẹ filẹ̀ fúnra yín ni.
Lórí ọ̀rọ̀ sex náà, mọ́níjà.
Personal information lẹ́ ń give yẹn.
Kì í mọ̀ ṣe irú rẹ̀ mò ń sọ, irú tiẹ̀ yóò lè wúlò fún mi. Wàláì, bí kí tí ń bẹ ara rẹ bí tọlọ́kùnrin ni ó ṣe rí. Kódà gan tí rẹ bá gorí mi, ọ̀ sọ dání. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, kì í ṣe bí irú rẹ kí wọ́n á nílé ọ láré. Ọmọ nǹkan kan ṣé lóyún la wá ń wí ni feeling tó feel kọ́ get house.
Ẹ filẹ̀ fúnra yín.
Ṣé ìsìnkú ń lọ sá? Mọ́níjà, mọ́níjà, ah, ibú kí ni nǹkan mi tí ò ti dá Bóyá kí ni ìwèrè ti ń gbérí sòkòtò nu ní òjò lè mú mọ́ra mọ́. Bàbá sì wo sá, bàbá wo sàkún, ó lè mọ́ gúùdù ń bẹ̀ wọ́n. So gúùdù mọ́nìjà. Bá tiẹ̀ tí ní ó jẹ́ àyẹ̀wò mi kó tó lọ nílé rí ibú. Àmọ́ rèébé ó ti kàn án bí tí ò ti dá o. Ah, lè rí ibú mọ́nìjà, mọ́nìjà ká yí ọ, Ọlọ́run ká yí ọ mọ́nìjà nítorí ọ̀dálẹ̀ yìí ọ̀dà. Ní nǹkan tí ń gbé fúkẹ́fúkẹ́. Ah, sẹ́ẹ̀sì sẹ́ẹ̀sì ń bo mo lè rún mọ́ o. Ah, who this? Unseen number. Very unsure. Hello.
Hello. Ẹ kalẹ́ o. Ẹ jọ̀ọ́, ṣé new general manager MP Nigeria Limited mo bá sọ̀rọ̀?
Yeah. Báwo lẹ ṣe mọ̀?
Wọ́n ti load ẹ̀ online ni.
Ẹ́, wọ́n ṣe kí ni? Wọ́n upload ẹ̀ sí online.
Exactly. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín?
What for? Ṣé ò sí?
Rárá, kò sí nǹkan kan, mo fẹ́ gbé yín jáde ni.
Oh, gbé mi jáde bó o? When I'm not a lame, ṣé mo járọ ni? Ìǹgé lápá ìǹgé lẹ́sẹ̀ wá lẹ fẹ́ gbé mi jáde. I can go out by myself o. Ah, yìnyín sick kọ̀ rẹ̀ mi. I'm not sick. Kódà àwọn arọ gangan wọ́n ń jáde fúnra wọn débi-débi. Ah, ẹ wò, I can go out by myself o. Kí ló dé? I'm not sick. Kọ̀ rẹ̀ mi, nǹkan kan ò sì ṣe mí.
Ẹ má bínú, mo rò pé bóyá kí n gbé yín lọ bí ice cream parlour, ẹ mọ̀, like a secluded place, àbí love garden, if you wouldn't mind.
It's okay. Ìwò ṣẹ̀dú mi. Tomorrow call me.
I can speak, I can speak, and I'm bold. Yes, I'm bold. Vocabulary, èbó kọ́. Ẹni sóyìnbó ní ìtumọ̀ rẹ̀, èbó bú. Èbó bú. I can speak, I can speak, and I'm bold.
Ìsàbáǹgà.
Vocabulary. Òyìnbó ṣe ẹni sóyìnbó ní ìtumọ̀ rẹ̀.
Òṣòṣòǹdù. Ìbẹ́kà ti wọ̀ láìn. Jí! Má sùn. Sàbàǹgà. Eh? Já pa. Ẹ̀yà ìsàkódíndàyà. Eh? Ìsàkódíndàyà. Eh? Ìsàkódíndàyà. Wúwúwú ìsàkódíndàyà. Ọmọ ti wọ̀ láìn. Bá a bá ti sùn, ó lè mú falis. Mo ti sún.
Ṣé o ṣiṣẹ́ lórí fáìlì àwọn Italo Nigeria Limited yẹn?
Ìta rárá o, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ o. Ẹ wò, ọ̀gá yín ló rán mi iṣẹ́, tí n bá dẹ́ jíṣẹ́ wọn, wọ́n máa bẹ̀rẹ̀ sí kanra mọ́ everybody.
You are right. Ẹ tètè máa lọ, tètè máa lọ. A máa ríra later.
Come see.
Ẹ ṣé ma.
Kí ló fẹ́ ṣe o?
Mo fẹ́ pọ̀ tí ni mà.
Tí nídàá yìí.
Ẹ̀yin náà lẹ́ni pé tó bá ti di time báyìí kí n máa bá yín pò tíì.
Ah ah. Mo ti ń sọ fún ọ nọ́mbà with time pé mo mọ̀ pò tí fún mi lásìkò yìí mọ́. Ah ah, ọ̀sán gan. Take it to you and reply it with something lighter for digestive system ó jàre. Ah ah. Writing ṣe wá jápọ̀ báyìí.
Èwo ló jápọ̀ mbẹ́?
Handwriting ní ìrí nǹkan kan.
Wọn ò fọwọ́ kọ iye wọn type ẹ̀ nínú.
Typing ló jápọ̀.
Ẹ jẹ́ wo ibi tó jápọ̀ mbẹ́.
Gbogbo ẹ̀ ni.
Ibo ló ti jápọ̀?
Ṣé ẹ̀yin ò rí ni? Ó jápọ̀ tí èsì kékeré ni. Ṣé ló lọ lúrú? Ṣé ẹ rí nǹkan bẹ́ẹ̀?
Bóyá wọ́n máa lọ bá yín fọwọ́ kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ni ẹ̀ mà?
Eh? Ah, nothing much. I'm pupu and win from yesterday ni.
What?
Mo ń sun, mò ń tọ̀ látànà.
Pupu and win.
Ẹ ah ah, mo ń sun, mò ń tọ̀ látànà. Kẹ́sì mọ́ wo. Mo ti mu gàrí o, kódà mo tún mú ògì tútù bóyá yóò stop. But to surprise, she refused. Ń bọ̀, ń bọ̀, olómi ni ó jẹ o, olómi sọ̀rọ̀ ni ó jẹ o. Ẹ wò, excuse me.
Mo ń bọ̀ wá sí business statement.
Honestly, this cannot be the manager. What is this? Who does that?
Oh, sorry. Mr. Fọlábí, ṣé kò sí? Ẹ ti ṣetán pẹ̀lú GM?
Èmi ò ṣetán pẹ̀lú ẹ o, mo bínú jáde ni. Kí ni gbogbo nonsense yẹn náà? Báwo lọ̀gá yìí ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní kòkò tiẹ̀ ní kankan lórí? Ẹ wo, ẹ má jẹ́ kí n parọ́ tọ̀ yín o. Tẹ́ ẹ bá ń gbá lọ báyìí, mi ì ní fẹ́ fi gbogbo ẹnu sọ pé gbogbo iléeṣẹ́ yìí ó máa crumble dànù ni.
Ẹ náà ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ǹjẹ́ ẹnì kẹ́lẹ́ bá sọ̀rọ̀?
Ẹ má bínú sí. Take it easy, Mr. Fọlábí now. Ọlọ́pàá ìwọ̀n ti pé ẹ ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, gbogbo ẹ̀lẹ́ tí sọ́tàn iléeṣẹ́ máa crumble. Ṣé ẹ lè gbówó lè kalẹ̀ kẹ́ ní kó crumble? Irun yín ló ti lè jẹ tán yẹn, irú ọ̀rọ̀ wo nìyẹn? What is that?
Ah, àmọ́ ara tù mí, àmọ́ òórùn Ìbàdàn, òórùn Ìbàdàn. Ìwọ lọmọ àkúmọ bí ó gbà lọ.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ra.
Ẹ kú ṣé, madam.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
Kí ni?
Ẹ pẹ̀lẹ́ mà.
Ìwọ náà pẹ̀lẹ́.
Ṣé ẹ ti ṣetán pẹ̀lú Mr. Fọlábí ni? Because bọ́n ṣe jáde, ó dà pọ́n bínú jáde bákan bákan. Mo dẹ̀ ń bi wọ́n léèrè pé kí ló ṣẹlẹ̀. Nǹkan tó ń sọ ò yé mi mà.
Kò sí nǹkan kan náà. I told him I want pupu.
Okay.
I told him I want pupu. Mo sì ní mò ń bọ̀. Iná ṣẹlẹ̀ àwọn ganan fún mi láyè.
Okay, yeah.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ti lọ.
Ẹ mi mo lọ tẹ́lẹ̀ tí bí àwọn sún ṣe mí bá ti rún mí nù fún báyìí yọ ń bọ̀ ni olómi sọ̀rọ̀ ni mo sì ti pàfúùmù rẹ̀ o.
Ẹ ṣe window kẹ́ ṣe.
Gbogbo ẹ mo ti sí òórùn bá dìn gan ni. Èmi náà ń fìlì rẹ̀, mo ń fìlì rẹ̀.
Okay.
Àmọ́ yóò rùn tán láìpẹ́.
Yeah, madam, mo dẹ̀ fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan ni o. May I?
Ẹ Yusuf.
May I?
Yusuf.
Okay. Sherry ma, Mr. Fọlábí tí wọ́n bínú lọ yẹn is one of our best clients ní iléeṣẹ́ yìí. Alẹ́ lọ́jọ́ mẹ́ta ẹ̀, mo lè ṣàkíyèsí pé púpọ̀ nínú àwọn clients wa, wọ́n kàn ń bínú lọ, wọ́n láwọn ò ṣiṣẹ́ mọ́, àwọn ò gbọ́jà mọ́ and all that. Mo ṣe rò pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Ẹ dẹ̀ rántí pé nígbà tẹ́ dé iléeṣẹ́, as the acting GM tèmi jẹ́ ńgbà yẹn, chairman ní kí n put in through gbogbo activities bí báyìí. Ẹni no, ẹ ti ní experience, ẹ̀yin ò ẹ ti ka gbogbo ẹ̀ ní school. Gbogbo wa dẹ̀ dákẹ́ ńgbà yẹn.
So
Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sìn, kí ló ń go wrong ma? Mi ò understand because everybody ló ń bínú lọ mà.
níbo ni nǹkan ti ń rọ̀ǹgì? Mi gbọ́.
Everybody ló ń bínú lọ mà.
Ẹ̀wọ̀n ò ní kan ṣe ni, ẹ̀ ń bá bínú lò ní kan ṣe ni.
We cannot, no, madam, we cannot continue that way.
What are you telling me? Bó bá ti wù í lẹ́sẹ̀ lè continue kí n tẹ̀yìn pẹ̀lú tí.
Something has to be done.
Níbo? Ah, níbo?
So, madam, that was not, see, kò ṣe bá ṣe bẹ̀rẹ̀ bíbá ẹni yẹn mà. So kò lè máa lọ bẹ́ẹ̀.
Ẹ kí lẹ wá fẹ́ ṣẹlẹ̀ o?
Ohun tí mo rò náà ni pé bóyá kẹ́yìn kan relax, kí owó oṣù yín kan kò ní ṣe, kémi máa ṣiṣẹ́ ẹ jẹ́ máa.
Láíláí láíláí ni mo sọ, impossible, kò lè ṣeé ṣe. No doer can do my doing. Ẹlẹ́lẹ́ni ò ní gbà ṣe èmi ṣe. Who does it? Níbo nu? Àkọjọ́ o. Tani? Hello? Uh-huh. You this guy. What else do you likely want? Kí lo fẹ́ gan-an lọ́dọ̀ mi? Níbo nu? Ó dà kò burú. When I got through níbi iṣẹ́. Call you, call you, call you. Ẹ abẹ́gbọ̀n, wọ́n ń jà.
Yes, ma'am.
Solution wa, a máa lọ bá wọn lọ́fíìsì ni. Síbẹ̀ yìí mọ́ ọ́fíìsì wọn.
Yeah. Ní Kòsọ́kọ́ Close, olówó tó ń fowó ṣàánú street.
Ṣé tó kúrí sẹ́ńlì?
So, madam, ẹ wo, èmi ń rò nǹkan kan. Ẹ̀yin.
Ẹ ṣe jókòó, ẹ jẹ́ kí n lọ bá wọn lọ́fíìsì, kí n lọ máa yọjú sí àwọn clients wa lẹ́yọ kọ̀ọ̀kan. Màá rí yanjú ṣe gbogbo èèyàn kọ́ ló máa ń fẹ́ kéèyàn máa sọ òyìnbó sí àwọn so that èèyàn lè máa sọ Yorùbá.
Kí la wá lọ léèwé fún nígbà tá a bá lè púfù àwa?
Ẹ gbogbo nǹkan náà gbóyìnbó.
Ah ah, imagine nígbà tá a bá lọ léèwé tá a lè púfù ẹ̀.
Ẹ get. Ẹ máa gbọ́ máa, ẹ̀yin Ọlọ́run bless ẹ̀yin pẹ̀lú òyìnbó, ó lè má bless àwọn tó.
Ah, I counted book.
Ẹ má tún sọ kankan máa. Àní ẹ jẹ́ kémi ẹ jẹ́ ń lọ máa yanjú ẹ máa ṣẹ gbọ́.
It's live for you. Ó kù sí ọ lọ́wọ́. Wá sí òyìn ẹsẹ̀. Tèmi ni pé àwọn yìí ò ní kan sí àwọn alájẹ́ ò wà. Ta ní ṣerú ẹ̀? Àmọ́ ntẹ́mi tó dé mi lójú ni wípé this company upstairs ni ọmọ wà. It is upstairs and it will be upstairs till he die. Lókèlókè ni, lókèlókè ni, kò sẹ́ni tó lè mú wálẹ̀. Ní tí ń bá wà ń bí o, it will not downstairs.
Amen. Amen.
You can go on.
Um,
You can go on.
yes ma, mo kàn ń wò wọ́n kan pẹ̀lú kí ni toilet tẹ̀ ló tán yẹn.
Pé
Mo bá kẹ́ lọ fún medical check-up.
ṣé wà bí mi?
Ẹ̀yin inú máa ti ń bàjẹ́ o.
Ṣé nǹkan kan bàjẹ́ lára ẹni? Mi ò sọ fún mi o, bí nǹkan bá ti bàjẹ́ lára ẹ kó jẹ́ wọ́n bọ̀ wọ́bi tó ti rọ́ǹgì. Kí n tiọ? You can go on. Ṣé mo ní nǹkan ṣe mi? Mo ní mo ti pàfúùmù nǹkan, sọ tún gbòòrùn mọ́ ni. Ẹ̀hẹ́n, so what else?
Thank you.
Ah ah. Medical wo lo fẹ́ lọ fún? Manager, medical wo lo fẹ́ lọ fún?
I can
I'm sorry ma.
Ah, gbàjára rẹ̀ yìí ń gọ̀gọ̀ sí ni o.
speak and I'm bold.
Nonsense.
Vocabulary.
Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́.
Ẹni sóyìnbó ní ìtumọ̀ rẹ̀ ìbò bú. Ẹni sóyìnbó lé àná tù. Ìdìrín ní robo.
Ẹ pẹ̀lẹ́.
Àti ó jẹ́ rọra ó jẹ́ rọra.
Aunty Rebecca.
Rẹ̀ra rẹ̀ nílẹ̀ kọlọ́run gbé
Mọ.
Aunty Rebecca.
ọ̀gá.
Mọ.
Aunty Rebecca. Ẹ mélòó ni mo pè yín?
Thrice three.
Inú mi dùn pé ẹ understand pé mẹ́ta ni mo pè yín. Ṣẹ́rí. Látìgbà tí ẹ̀gbọ́n mi ti kọ́lé láti ń yọ wọ́n lẹ́nu pé kán mú ìyàwó wálé. Wọ́n ní àwọn tí rẹ̀ ní táwọn fẹ́. Títí tó ń fi kọ́ ilé ẹlẹ́ẹ̀karùn-ún.
Ẹ̀karùn.
Bẹ́ẹ̀ ni, à ń bẹ̀ wọ́n ni. Wọ́n ṣì insist pé àwọn tí rẹ̀ ní táwọn love sẹ́. Àfi bọ́n ṣe gbé dé tó láwọn ti rí olólùfẹ́ àwọn ẹni táwọn fẹ́ fẹ́. Láti gbà tí wọ́n ti pàdé yín, wọ́n jẹ́ ká gbádùn òun lé mọ́ o.
Ojú sì ń tì mí.
Ah! In fact, èmi gan ò lè get over it. Pé wọ́n ti padà meet èèyàn tí wọ́n like. Wọ́n já sí mi nínú ilé. Rebecca love, Rebecca dear, Rebecca love. Ah ah!
I am blushing.
Ó tó kẹ́ blush lóòótọ́, ó tó kẹ́ blush. Ẹ wo, brother mi ó love yín tí mò ń confirm fún yín.
Èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀.
Mo wá fẹ́ sọ nǹkan fún yín. Ẹ má wá take ìfẹ́ tí wọ́n ní sí yín yẹn, ẹ má take it for granted o.
Nígbà wo nìyẹn?
Nǹkan tí mo mean ni pé ẹ lò fẹ́ yẹn dáadáa, ṣé gbọ́? Tó bá ṣe nífẹ̀ẹ́ yín, kẹ́yìn náà máa nífẹ̀ẹ́ wọn padà.
Wọ́n wá sí ń tìrò rẹ̀ kí wọ́n kásẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìṣe kásá ìṣe tìròyà. Ó ti yé mi, ó ti yé mi.
Mo wá fẹ́ já yín sí nǹkan kan.
Kí ni?
Ẹ̀gbọ́n mi lè máa béèrè àwọn nǹkan pépèpé kan lọ́wọ́ yín. Ẹ má mind wọn. Ẹ̀yin náà mọ̀ pé ó wà nílẹ̀ dáadáa.
Mo rí bẹ́ẹ̀.
Kò yé yín. So wọ́n kàn fẹ́ máa
Àìyàn gbọ́dọ̀ pẹ̀lú márùn-ún wọn wà nílẹ̀ dáadáa.
fi yẹn máa fi test yín ni bóyá ẹ nífẹ̀ẹ́ àwọn dáadáa. So tó bá ti ń bí yín, èèyàn kan máa fún wọn kí ẹ máa gbójú kúrò ńbẹ̀, ẹ máa fi gbá ẹ lọ́pọ̀ ẹ̀. Ẹ gbàgbé.
Ó ti yé mi. Kò sì ní séwu bẹ́ẹ̀ ṣe sọ̀hún. Anything tí wọ́n bá ti fẹ́, wọ́n mọ̀ sí fún wọn.
Okay.
Tẹ́tẹ́ wá rí. Where you did not speak Chris, I understand pass. Bẹ́ẹ̀ ni, bí ẹ sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ah, kò sí ní tẹ́ ẹ sọ. Níbi tẹ́ ẹ sọ dé, ṣé ń tàn yín ni? Tí wọ́n bá béèrè, kò sí tí wọ́n lè béèrè tí ì ní ṣe fún wọn. Ìfẹ́ mi ni, ayọ̀ mi ni, aya mi lọ sí yín mi. I love your brother for better for dying. Thank you, sis.
You too, thank you.
Thank you, sis.
Èèyàn máa rí ìyàwó tó gbóyìnbó bíi dictionary báyìí, á lóun ò ní fẹ́. Ah ah, máa personally máa pa ẹ̀gbọ́n mi ni.
Ah, ẹ̀yin mọ iye èèyàn, ẹ mọ iyì mi gan nu o. Àwọn èèyàn bá ń pa, ẹ bá ti pa ẹ ti pa ayọ̀ mi nù. You are taking my love far.
Yeah.
Ẹ má bá ń pa ṣe ti gbọ́. Èmi mọ̀ pé ẹ mọ iyì mi, Ọlọ́run sì fẹ́ náà yín náà. Ẹ ṣeun.
Àbí. So gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, wife in law.
Ṣe wá fi ń lọ.
Kí lẹ fẹ́ jẹ?
Ilé seafood.
Seafood like Chinese food?
Mi ò rí sọ́nà o.
Seafood sá, seafood. Ṣé ẹ̀ mọ̀ tí ń jẹ́ seafood?
Okay, màá bá yín get ẹ̀.
Abẹ́ lè rí píkà fún mi ni. Búrẹ́dì ọlọ́mbrẹ́là.
Oh, pizza.
Ó ti yé yín.
Okay.
Ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀yà ẹ sọ̀pù ẹ̀.
Yes.
Sọ́pùlọ́kù ẹ sọ̀pù ẹ̀ dáadáa. Ẹ̀yin gan já ẹ já tán.
Okay. Wife in law, I'm coming.
Ẹ ṣe wá fi ń lọ.
Mo ń bọ̀.
Orí mi sọrí aláìmọdé ilé ayọ̀ mi wà. Káàbùrú ọkọ èèyàn tó gba tẹ̀ ó kó mi jẹ búkú bóyá kò irú mi rè ni. Ọmọ lẹ rí ọmọ mú ẹ bá ń gbé sí fùdú. Hello.
Hello? Who is this?
Èmi ni Sisi Rebecca. Second line mi mo fi pè ọ́ ni.
Oh, quite an age. Báwo ni? How are you?
Mo wà ókè o, ìwọ ńkọ́?
Ah, in fact, o lè believe pé mo miss ẹ gan ṣá.
Èmi gan ti miss ẹ bá dín.
Ọ̀gá, ṣé bí mo ìwà ń sìn? Orí bed mo wà, mo dẹ̀ wà ní òwò mi. Oh, okay. Imagine pé mo wà lẹ́gbẹ̀ẹ́.
Ah ah, inú fíìmù wọn tí wọ́n wò yún sáwa náà lè ṣe bẹ́ẹ̀ ni. Ọ̀dà jábẹ̀rẹ̀ ńgbà náà.
Ẹ wá imagine pé mò ń fọwọ́ pa ẹ́ ní irun, mò ń fi irun ẹ ṣeré. Ẹ sórí nǹkan tí wàá tún wá ṣe nísìn ni pé jẹ́ ká rò pé gbogbo owó lé ẹ lókè àyà. Ó ń gbádùn ẹ. Ẹ Rebecca mi. Èmi gan mi mọ bó ṣe ń ṣe mí bíbá yìí o. Ẹ sórí wàá wá rò pé mo kiss ẹ. Yeah, I like it.
Dá mi lóhùn jọ, kí ló fẹ́ jẹ?
Darling, kò sí nǹkan tó fẹ́ sè fún mi tí mi ní jẹ. Ẹ̀bà, ó dà ẹ̀bà, ẹ̀bà dá. Ṣe sáré tú pẹ̀lú dídìrín ara ẹ̀ mọ̀ kó mọ̀ pọ̀ dẹ̀ ní. Ẹ̀ darling, má bínú, má sọ̀rọ̀ ṣe. Wo ẹ má bínú. Wo mi mọ bó ṣe ń ṣe mímọ́ o. Mò ń nà bí tí mo wà yìí ni mò ń nà. Darling, sweetheart, Bídèmí. Hello. So gbé sọ lọ.
Ọmọkùnrin ti pa mí o. Ah, ó ti ọ̀nà Bluetooth mi pátápátá. Ah, ó ti taná mi lẹ̀ po. Ah, ó bá tiẹ̀ jẹ́ fárẹ́sì ni ìṣúlá abẹ́ bẹ́tà. Ebi ń bá fẹ̀gbẹ́ kò lẹ́gbẹ̀ẹ́. Àwọn Bluetooth yìí ọ̀ràn ni. Ah, ọ̀ràn rèé o. Ah, ṣé wọ́n á send ara mi sí ọ ní báyìí? Eh? You this boy. Ah, blọ́ọ̀sì. Yeah. Mo kú o. Mo kú o. Ah.
Ò burú. Àlàyé orí mi ò burú o. Orí mi ò burú. Aráyé orí mi ò burú o. Orí tó burú làáyà fún, làáyà fún o. Orí tó burú làáyà fún, orí mi ò burú. Ẹ má Bayọ̀ mi jẹ́. Àràyé ẹ má Bayọ̀ mi jẹ́ o. Jẹ́jẹ́ mo wálé ayé mi, ayé mi o. Jẹ́jẹ́ mo wálé ayé mi, ẹ má Bayọ̀ mi jẹ́. Ẹ ó jẹ́ kàránjú, gbogbo yín ẹ ó jẹ́ kàránjú o. Lọ́jọ́ tí mo bá ṣègbéyàwó, ṣègbéyàwó. Ọjọ́ tí mo bá ṣègbéyàwó ẹ ó di kàrélé.
Èwo ló tún jẹ yìí? Níwọ̀n tó ṣe pọ̀ jẹun sùn lálẹ́ àná. Ó jẹ́ bẹ́ẹ̀ ròmọ̀là díẹ̀ kó jẹ.
Àbẹ́ mọ̀ gbọ́ àmàlà bíi tìbò, mi ò jàmàlà o. Ṣé gbogbo àlè yóò mọ jàmàlà? Ṣé àmì palákòwé kan jàmàlà bó bá ṣe rí? Ṣé ẹni oúnjẹ tí mò ń jẹ yìí, diet ni wọ́n ń pè. Codeine diet. Ọkọ mi ló ní mọ jẹ́, ó dáa fún diet.
Ṣé ọkọ ẹ tí ò wálé láti ìlú òyìnbó látijọ́ yìí ló ní ọmọ jẹ́ kó dáa fún dádẹ́ẹ̀tì?
Mọ̀ mi ò já tán. Wàláì. Ẹ mọ̀ pé ẹ ti yàtọ̀. New husband, new ọkọ tuntun.
New husband. Ọtí lọ́kọ tuntun.
Ah, tí ò ṣe
Ọlọ́run mọ̀ ṣe é, mo mọ̀ dúpẹ́, iṣẹ́ ti yàtọ̀.
Làpá yányán.
Olúwa ṣeun. Ìgbà aláwa ṣègbéyàwó báyìí.
Not long, kò ní pẹ́ rárá. Yín mọ̀ já yín sí tó bá ti yá, ṣé ti gbọ́?
Not long ni.
Ẹ wá mu kọ́fì.
Curfew. Curfew, ó tún mu curfew.
Mu curfew.
Mi ò mu curfew. Curfew tán níbẹ̀ yẹn bá mi èyí sùn.
Táwọn bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ ń sọ bẹ́ẹ̀.
Sẹ́yìn Google rẹ̀ ni àbíbó lẹ ti rí?
Ẹ̀ ń Google.
Kọ́fù da sáyé, ẹ wá mu kọ́fù sáyé yín.
Èmi kọ́, ìwọ náà ni ọmọ mu curfew.
Tí mo sàrà lókun gbogbo bẹ́ẹ̀ ṣe rí mùgbẹ́ngbẹ́ yóò ṣe wálẹ̀ dáadáa. Ara dáyẹ̀tì náà.
Mọ́ sọ̀rọ̀. Wọn mú curfew sáyé mi.
Ẹ lọ Ẹ lọ ro kàǹgbà náà kẹ́ ẹ jọ kà.
Àmàlà ní jẹ sáyé mi.
Ọkà yìí náà ni. Àwọn alákọ̀wé báyìí, àwọn kan ẹ̀kọ́ kan ó yẹ ká máa jẹ. Àwọn yìí digestive site ni.
Rebecca! Rebecca!
Yà á lọ fẹ́. Wọ́n ń bọ̀ o. A ní pè mí.
Sotiri rí international number ó ti tó ẹ̀kẹfà tí fóònù ti ring. Òun pretend bí pé òun gbọ́ pé fóònù ring. Ta ni international number wo ta ni?
Kì í ṣe pé mò ń ṣe pé mò ń gbọ́ pé fóònù ring. Ebi wọn náà ló ní bọ́ dáná sì fẹ́ kí oúnjẹ tí mò ń ṣe ò jóná. Torí ẹ̀ ni ta ló lè máa pè mí? Wálé ni English ọkọ mi tí mo sọ fún un. Sẹ́yìn ìwà ló ń ríro.
Rebecca, wọ́n bá ti lọ jẹ̀rí bó ló ń lọ. So ẹ ṣì máa ríra yín. Ẹ ṣì máa ríra yín.
Èmi.
Wọ́n arábìnrin tó dẹ̀ mọ̀ bí mo ṣe nífẹ̀ẹ́ tó.
Èmi àbáǹjí kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ajá tèmi mọ̀ sójúlé méjì. My dog no hunt hunter two house. Níbo jọ mo ti rí.
Tí wo ló tún pè yìí?
Ní sùúrù. Níjọ́ lèmi àti àní ọjọ́ ń gbé kọ́gbọ́n tí ó sọ.
Òun fi ẹ̀yìn ọbẹ̀ fi jẹ mí Òun fi ẹ̀yìn ọbẹ̀ fi jẹ mí
Àní onísùúrù, ó ṣàjẹ́ ń gbé ná. Hello. Hello Wálé.
Hello, báwo ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan ni?
Ẹ mọ sọmọ ń gbọ́.
Ẹ sórí ọ̀rọ̀ ẹ ó ṣe pàtàkì gan.
Ọ̀rọ̀ tí ò ní túmọ̀ jẹ́ kúrò rẹ̀ fi nǹkan tó ti ń ṣe dálẹ̀ ní tèmi pẹ̀lú Wálé.
Ẹ sórí mo nífẹ̀ẹ́ ẹ, mo fẹ́ kó mọ̀ yìí pé àjọṣepọ̀ mi àti ẹ̀ ní òtítọ́ kò ní bọ́ sí mọ́, torí pé nílùú òyìnbó tí mo wà yẹn, tí mi bá níyàwó nǹkan ò lè rọrùn bí mo ṣe ní lọ́kàn. So mo fẹ́ sọ fún ẹ pé ìwọ náà lọ wá ọkọ tiẹ̀, kí mi náà wá ìyàwó mi.
Mi fẹ́ kó fi ṣèbínú. Gbogbo nǹkan tó ń bá dẹ̀ lè ṣe láti múnú ẹ̀ dùn, mo ṣetán láti ṣe. Kódà gan kó lè mọ̀ pé mo ṣetán láti ṣe. Mo fẹ́ fún ẹ ní token, kí n kàn fún ẹ lówó díẹ̀. Tó bá dẹ̀ gba owó yẹn, inú mi ò ní dùn. But tó bá gbowó yẹn, inú mi á dùn. Ṣé wàá send account details mi kí n bẹ́ẹ̀ send?
Rebecca, Rebecca, sọ pé kó send ẹ̀. Àní sọ pé kó send obìnrin, ó ṣàṣọ kó send ẹ̀.
Ìyá, send ẹ̀, send ẹ̀.
Sọ fún pé o ò bínú mọ́, ipò dàbọ̀. Àní ṣàṣọ pé o ò bínú, kó dàbọ̀.
Ìbínú mọ́, ó dàbọ̀, ó dàbọ̀. Kí ni ń sàwọn méjèèjì? Àwọn méjèèjì tí ń jowú mi. Rèbékà, wọ́n kọ ara rẹ̀ sọ́lọ̀ lọ́rùn, ọkùnrin méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Ìwọ lọ dáa tó yìí, ìwọ lọ dáa tó yìí. Báńgà lélẹ̀ àmọ́ Bánjí lówó la o lè jowú àfi bí àwọn mọ́tò jẹ́ lọ sí rẹ̀ pọ̀. Ẹ jẹ́ wọn pa rẹ̀, kò sí ní tí ó ṣẹlẹ̀. N fẹ́ wálé mọ́, báygàn rẹ̀ ti gàn lọ.
Yeah, exactly. Bẹ́ẹ̀ni. I think the property is on a 2-acre land. Mm. Mm-hmm. Mi ò mọ bó ṣe máa ń pe gbogbo àdúgbò wọn l'Ábùjá yẹn náà ni. Exactly. Yes. Just let me know how, yes, I mean the cost implication. Tèmi bá ọ̀dà kò burú. All right. All right. Ẹ ṣé. Ẹ ṣé o. Okay. Thank you. I appreciate. Bye bye. Yeah.
Yes, sir.
Ah, báwo ni Adéjọkẹ́? Sọ́rí o, má bínú o.
Rárá sir.
Ṣàlàáfíà?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ kúṣẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes sir.
Ṣé ò bínú?
Rárá sir.
Okay.
Ẹ̀yin gan ni kí n bẹ̀ pé kẹ́ má bínú pé mo pè yín lórí fóònù, pé nǹkan tí mo fẹ́ bá yín sọ ojú kòrò ni, kò ń sọ̀rọ̀ lórí fóònù.
Ah, bínú kẹ̀. Ẹ Yorùbá bọ̀, wọ́n ní ojúkòrò kì í pa ojúkòrò jẹ.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ tá bá ní pé ká wò á, ti tó bíi 4 years tí mo ti ń dì pẹ̀lú company yín. Mi ì dẹ̀ rántí ìgbà tí mo ever complain nípa service tẹ̀ ń fún wa. Ah, tí bá dẹ̀ ní ká tún wò dáadáa, á ti tó bí ọjọ́ 3 tí mo ti ń dì pẹ̀lú àwọn branches yín dáadáa, pàápàá eléyìí tó wà ní ìlú Péjú yẹn.
Adéjọkẹ́.
Sir.
Yorùbá ní sàn án láàárín ajé ló máa ń mú ní pẹ̀kọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ibi tí mo kún lọ pọ̀, ibi tí mo yà káàkiri ló pọ̀. Ẹ wo, tẹ́ ẹ bá tètè wá nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ new general manager yín yẹn, pàápàá ti ìlú Péjú, omi àtẹ̀yìn wọ̀gbìn lẹ́nu sá o.
Kí ni Rebecca ṣe gangan náà? Mo kọ́ àṣà máa lápẹ̀rẹ̀. Kí ni nǹkan tó ṣe?
Báwo ni mo ṣe lè explain tó máa yé yín báyìí? Ẹ wo, ṣẹ́rí new general manager tẹ́ gbà kò ní customer relation kankan rárá. Nǹkan tó tiẹ̀ ń ṣe gan òye kò mọ tún mọ nǹkan tó gbé dání, kò jọyàn tó gba school kọjá ká máa sọ wípé ó attend class kankan. Ẹ wò ó sà, tí ẹ bá tètè change new general manager yẹn, èmi ò ní wá sí company yín mọ́ o.
Adéjọkẹ́.
Sir.
Adéjọkẹ́, ah, why now? Obìnrin ò ní ṣe kó máa hùwà obìnrin. You have started well, you have spoken well. Eh? Bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ, àgbékalẹ̀ ó dáa, ibi tó end ẹ̀ sí nìkan ló kù díẹ̀ káàtó. You shouldn't have, ọba máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Eh? Ṣé ká sọ pé threat nìyẹn ni?
No sir.
No one is indispensable. Kò sí mi lájọ àjọ òkun, a máa ń tọ́ra wa ni. Tí bá a ṣe ò bá ṣe, bá a la ò lè là. You are helping me to help yourself. That's the bitter truth. Ṣé ti yé? Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ohun tó sọ, ọ̀rọ̀ wà ń bẹ̀, ọ̀rọ̀ wà ń bẹ̀, and I am ready to look into the matter.
Okay sir.
Ṣé ti ìwọ náà ni màá bẹ̀.
Ẹ má bínú. Màá wá nǹkan ṣe sí when I get to the office, màá make sure pé I do the needful.
All right, sir.
Ṣé o ti yé?
Yes, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ gan ni.
Yes, sir.
Wà náà.
Sir? All right, sir.
Yeah. Happy Friday, Elijah.
Happy Friday, sir.
Yeah, pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé o ti rí Miss Akinlolú lẹ́nu?
Rárá, sir, mo ì tí ì rí wọn láàárọ̀ yìí.
Wọn tí ì dé sí ọ́fíìsì.
Rárá, sir. Ṣé kò sí? Bí a kẹ́ pè wọ́n lórí fóònù.
Mo ti try line ẹ̀ títí títí tí kò lọ. Ṣé ló ń padà? Àwọn client tán ní àwọn fẹ́ rí wọn fún proposal kan yẹn. Wá fà aṣọ tí wá rí wọn.
Wọ́n ti lọ nígbà tó rí wọn. Wọ́n ti lọ.
Wọ́n ti bínú lọ again.
Bẹ́ẹ̀ni, sir.
Alright, ìwọ lè máa lọ tiẹ̀. Ṣé.
Okay, sir.
Yeah.
Sir, mo fẹ́ sọ nǹkan kan fún yín ni.
Okay.
Madam fún mi ní letter of request kan pé kí n fún accountant nípa àwọn ní ìdánwò. But kò sẹ́ni tó lè ka nǹkan kan tó kọ sínú ẹ̀.
Excuse me. Kì í ṣe English language náà fi kọ́ ni.
English ni, but nobody, kò sẹ́ni tó lè kà.
Ó dẹ̀ túmọ̀ sí Yorùbá.
Ọ̀gá, èmi kò lè kà, mi rí nǹkan kan kà.
Kí ọmọ tó máa ṣẹlẹ̀? Ó tó bá di Monday, máa máa attend sí yẹn. Tí mo bá try yẹn sìn mẹ́rin, weekend yẹn ò ní dáa fún yàn nìyẹn.
Yes, sir.
All right.
All right, sir.
Yeah. Ha! Ọlọ́, ṣé ìṣe ọmọbìnrin ló máa tún lè ṣe báyìí?
Ah, Bánjí, ìwọ ọmọkùnrin mọ̀mọ́ tán náà mi lẹ̀. Wọ́n wá ìtàn lẹ́bi fúrẹ́sẹ̀ǹtì. Ọmọ kẹ́ntì ọkọ̀ bó ló ti ṣe?
Kí ni? Ṣé mo ti ń wá kárí àti pẹ́?
Ní kíni? Tí bàbá wọn wá kárí àti pẹ́ sórí bí ló tàn án mọ̀ ká tàn mí òkè. Wo eré gbogbo jíjọ alẹ́ rẹ bẹ.
Kí tún ní alẹ́ rẹ bẹ́ẹ̀?
Ẹ ò mọ alẹ́ rẹ bẹ. Alẹ́ rẹ bẹ bí ijọ́ Jímọ̀ olóyin ni. Yìí máa ń dùn tó alẹ́ ijọ́ ìgbéyàwó. Akẹ́rẹ́ rẹ kan saná sẹ́wìrì ìyàwó rẹ̀ tí wọ́n jò bùlàbùlà. Ọjọ́ mọ̀ọ́dúnrún yóò dùn bàjẹ́.
Rebecca, ò fọ́ ni o, mo ti fọ́ ní jù.
Kẹ́ni béèyàn sọ fún mi, èmi gán mọ̀ kí mo fọ́lì. Wọ́n jọ bẹ́ẹ̀ mi àti ẹ̀pọ̀ ńjọ́ kan náà.
Ta ni ẹ?
Fọ́lì, èmi àti fọ́lì.
Rebecca, Máìká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Báwo ni ti bí owó tá a jọ sọ?
Sóyè olùmí ò ló tún yóò gbé wọlé nínú táìmù tá a wà, stéètì tá a wà yìí lágbára jàre, wọn kọ́ntínú. Dákun jàre. Yìí ṣe rí kìsìkìsìkìsì. Kí ni? Àǹtí ńlá. Ẹ káàbọ̀.
Ẹ kú gbádùn.
Yes.
Mo fẹ́ béèrè favour kan lọ́wọ́ yín ni. Mo bí n pé mo fẹ́ kẹ́ bá wa ṣe nǹkan kan.
Ok.
Mo rò pé gẹ́gẹ́ bí ìyàwó wa, tí ẹ bá ṣe oúnjẹ fún wa lénìí, ẹ fi pé kò bá dé.
Irọ́ kò bàjẹ́ lẹ́tọ̀. Ok. Kí lẹ fẹ́ jẹ?
Ẹ̀yin tí bá lọ sínú kitchen, gbogbo oúnjẹ ló wà ń bẹ̀.
Irọ́ o, ẹ̀sán tẹ́ bá fẹ́ fún mi ni o, kò sí ní tí ń lè sè. Ọ̀lí, kí lẹ fẹ́?
Kò sí nǹkan tó ṣe tí mi jẹ rèébétété.
Irọ́ ni, ẹ̀rọ ajá jọ wọn wọ kìsìn.
Ẹ rárá, máìka jọ lọ, tó bá tún jọ débẹ̀ yẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ nìkan tá a máa ṣe o. Tètè lọ dáadé.
Ìdájọ́ lọ tí wọ́n pè ń fẹ́ nù. Ìwọ́n olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa.
Òótọ́ náà sọ, ẹ dá lọ, tó bá tẹ̀lé yín, ẹ ní oúnjẹ yẹn sí dáadáa.
Kò burú, ní tètè bá fẹ́, kò burú.
Ẹ pẹ̀lẹ́, ó ga, I go love o.
Ìṣe lọ́fà ẹ̀. Àǹtí ìlọ.
Rèbétété. Rebecca nìyẹn, rèbétété.
Èwo lẹ́yìn òṣì tó ń fẹ́? Kí ló fún ni? Kí ló ń rẹ́rìn fún? Ah, eré òṣì wo lè jọ ń bára yẹn ṣe náà? Kí ló fa wèrè?
Dani, má bínú, mo ń tó sí lára ni.
Kí ló ń tó sí lára? Ṣé òun tó sí lára nìyẹn lè jọ ń bára yẹn ṣe tó ń fọwọ́ ra lára tẹjọ́ ń ṣe bí wèrè? Kí ló fa gbogbo yẹn?
Ó lè tètè yọ ni,
Food, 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 food. Níbo wá lóúnjẹ wà bí kí làwọn tá a fẹ́ bá wọn ṣe ń bi eléyìí nísìn? Àwọn eléyìí ṣe oúnjẹ codeine diet. Àbí bí eléyìí ò tiẹ̀ ṣe é sí.
Wọ́wọ́wọ́wọ́ tó ṣẹ́ sí lórí kò gbowó lọ́wọ́ ẹ̀ ni mi ráyè gbogbo eré òṣì tẹ̀ bára yín ṣe má yẹ kí n change ẹ̀ fún ẹ o. Kí ló fa gbogbo yẹn náà?
Àbí bí ní á kó oúnjẹ sí ni bí ni ó ṣe. Ọmọ ṣe é sí. Bí gbogbo ló ṣe fẹ́ sáyé rẹ̀ sí báyìí Rebecca. Mo sọ fún ọ náà ni. Àǹtí ń lọ.
Wọ́n tó sí lára ni.
Wife ń lọ. Ẹ pẹ̀lẹ́, kí ló ṣẹlẹ̀?
Èmi ò mọ gba mo débẹ̀, oríṣiríṣi oúnjẹ ló wà, kéèyàn mọ̀ sí lọ sàmúlùmọ́lá ló jẹ́ mo wá bí pé wò gangan ní sèǹbẹ̀.
Ẹ má worry, èmi náà kàn fẹ́ test yín ni, mo fẹ́ wò bóyá ẹ máa lọ máa ṣe bí ìyàwó ẹ ní fẹ́ dìde láti ṣe oúnjẹ, but since tí ẹ ṣe bẹ́ẹ̀, ẹ lọ jókòó.
Ìyàwó gidi ní ń jẹ́ lọ́ọ̀dẹ̀ ọkọ ẹ fẹ́ lọ sí ẹ ṣe.
Ẹ jẹ́ kí èmi sọ oúnjẹ fún yín lẹ́nu. Ẹ but tí ó bá di ọjọ́ mi, mo ò ní ṣe o.
Ọ̀lí kò sí wàhálà, ẹ ṣe tèmi náà, no problem.
Ẹ̀yin lè máa ṣe nǹkan yín. Ẹ kú gbádùn.
Yes ma. Ẹ ṣe. Kí ló wá sí ọtí mùtù rẹ wá sẹ́ǹjì báyìí? Kí ló tó ń láàgùn?
Rebecca, mọ̀ pé ọ̀rọ̀ owó èmi, ọ̀rọ̀ owó yìí ni èmi ò like empty promises.
A ní ọmọ mọ padà ẹ̀yìn mọ́. Mo ti sọ fún ọ pé ẹbí mi mo sọ̀rọ̀ adájọ́ mọ̀sẹ̀ lè mi a sọ̀rọ̀ mọ́ yẹ bírù mi bá sọ lóye wọ́n wá ń rí ni bí mo ti ní fún ọ wò ó kó lè bàa dán lójú. Tí n bá dé ọ́fíìsì láàárọ̀ ọ̀la, iṣẹ́ owó rẹ̀ ní kọ̀ọ̀kan mú bọ́ kó tó tó aago 10 gbà bẹ́ẹ̀ ń pè ọ́ kíkọ́ wá gbà.
Báyìí kò kọjá aago 10.
Kò lè jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ owó ni wọ́n mi ń làágùn.
Mo ti rí i, kò lè jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ owó ni.
Ìfẹ́ rẹ náà mo ní kí sì nǹkan míì bóyá já padà sí stéètì tàwa tẹ́lẹ̀.
Yà tẹ̀sí báyìí.
Kí n tún tẹ́lẹ̀ tó sọ ó sì bó ti ṣe.
Tẹ̀ adé tẹ Ọlọ́run.
Ìdìrín ní robo. Ìdìrín ní robo. Àǹtí ó jẹ́ rọra o. Ó jẹ́ rọra.
Darling, Bídèmí.
Mo ń bọ̀ díẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ni?
Godwin.
Godwin, meaning?
Okay, má jẹ́ kí n twist ẹ̀jọ̀ fún ẹ. Etí tó bá gbà lọ, dandan ni kó gbà bọ̀. Rebecca ti sanwó.
Wow, at last. Yeah, that's good news.
Yeah, ẹ kí ló expect? Darling, what do you expect? Sórí torí àwọn tó daft bí Rebecca bẹ́ẹ̀ yẹn lọ́lọ́run ṣe dárò àwọn àtàgbọ́n báyìí. So that àwọn tó gọ́ ò ní pọ̀ jù. Okay, now darling, tell me, tí wọ́n bá ní gbogbo ayé ìlú gbọ́n, ó dà kí lè rèrò tiwa yìí?
That is true. Òótọ́ ni, good news ni. So èló ló wá san?
₦2 million.
₦2 million.
Yes.
Ah, ah, kò worth it now. Pẹ̀lú àdúrú wàhálà yẹn, gbogbo eré, gbogbo oúnjẹ, gbogbo waste of time and everything. Pẹ̀lú gbogbo ẹni tó ní sọ pé ọ̀gá iléeṣẹ́ lòun, ẹ̀gbọ́n ló ní kan, ẹ̀gbọ́n ló ní gbá kan, just ₦2 million. No.
No, no, darling, darling, má mix it up o. Má gbàgbé gbogbo owó tá a ti ń gbà díẹ̀ díẹ̀ náà. Tá a bá sum it up, it's even more than 5 million you're talking about.
Òótọ́ ló sọ. Anyway, all the same, it still calls for celebration.
Exactly, it calls for celebration. It calls for celebration. Darling, let's toast, let's toast. Yeah, darling.
So good luck.
Yes, to good life too. Darling, please sit down.
Yeah. So, kí ni a fẹ́ fi owó ìṣe báyìí?
Surely ₦2 million yẹn. Màá kàn deposit 1.5 million into your account.
Thank you so much. Thank you so much.
That's why I love you so much.
Eh?
You
What am I seeing? Ah, hey, am I dreaming in my sleeping? Banji, you are romance auntie in-law. Eh? Answer me.
Shut up, jọ̀ọ́! Ta ló ń pariwo mọ́ lórí? Ta ló ń jẹ́ àǹtí ń lọ? Are you okay? Wọ́n jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ tó mọ̀ lẹ́ni o. Tó bá ń wá afọ́fun gbé mu, mo ló yẹ kó má wọ aṣọ báyìí kó tó tẹ̀lé wọn.
Èmi.
Tó bá wá ń wọ ẹni tí ò ní ọpọlọ nílé ayé yìí, ó yẹ kí wọ́n na okùn síta báyìí kó tí ọrùn bọ́ báyìí kó máa wọ ẹ lọ yìí. Are you okay?
Ní kíni? Sọ ọmọ tó ń sọ, ṣe ṣe kórè ẹ̀ burú. Àwọn ló ń bá sọ̀rọ̀ báwọn.
Orí ẹ̀ pé ó stupid gan.
Ah, hey, ẹ wá gbà mí. Kí n rà dáadáa.
Nísòro, Rebecca àbúrò ètè kí ni wọ́n pè I don't know.
Eva.
Kí ni problem? What's your problem? Tell me. Ẹ kí ni ìṣòro ẹ? Ṣé Tí ojú ìyàwó bá ṣe ń pọ́n mi, ṣé bí tiẹ̀ la wá ń sọ ni? Ẹ wo mi kò wo rẹ̀ náà, wo mi kò wo rẹ̀. Ẹ ok, tó bá mọ ibi tó ti lè rí àwọn ẹgbẹ́ ẹ tó lè fẹ́ tẹ̀lé fẹ́ra yín sílé, tó bá mọ bẹ̀, jẹ́ kí n take pain kí n júwe fún ẹ. Tó bá ti bọ́ sí gbòòrò, ó ní ìdátìrìn jìnnà. Wàá rá wọn oníbàárà, the beggars, níbi tó ń jókòó sí, kò jókòó síbẹ̀, kò kọ́lé síbẹ̀.
Ká yí ọ. Mo ní ká dáa fún àbúrò ẹ̀ burú ni. Sọ́wọ́n lè tó sọ ní ìgboro ẹni. Sọ wọ́n ti gbàgbé promise rẹ ni. Ah, èmi mountain your forestry. Èmi bọ́tà lórí búrẹ́dì rẹ. Ṣé mo wá ti kíni pa yín lẹ́kún? Àbẹ́mọ̀ pẹ̀kún lẹ̀ ń sun.
Ẹkún náà sùn. Gbọ́, jẹ́ kí n sọ nǹkan tí ò yẹ fún ẹ because ó daft, ó lọ́pọlọ, ó jí ojú ẹ̀ ò là. Ṣó ti gbọ́? This he is my husband. Ó tiẹ̀ lè mọ̀ tún mọ̀ ẹ̀, ó gbóyìnbó. Anyway, ọkọ mi rèé, èmi dẹ̀ níyàwó ẹ̀.
Níta ni. Àwọn sọ̀ǹgbà rẹ̀ ọdún bẹ́ẹ̀ kíjọba ìyá yà ọ̀rẹ́ ta ni? Àwọn ọlọ́kọ ẹ̀ ń gbọ́ wẹ̀sì.
Wo, she has spoken well.
Ta ni?
Bó ṣe sọ yẹn gan lórí. She is my wife. Ìyàwó mi ni. Bá ṣe rí rèé.
Ṣé mi ò gbọ́ rí? Ṣé ó dàbí kẹ́ ẹ ti ń àti fíìmù? Ẹ sọ fún mi pé ó ń tí àtà ní kí n tètè mọ kí n máa yín kọ́ kámẹ́rà wá ká mọ súùtì yín. Ẹ̀yin bẹ́ẹ̀ mi àti fíìmù. Ẹ jẹ́ kó rí yín pé ká ẹ ṣe nọ́mà. Nọ́mà gidi ni ká ẹ ṣe wọ́n bá sọ sí o. Àbúrò ìṣe wà bú ni àǹtí ń lọ.
Aláǹtí ń lọ ẹ.
Ayé ẹ̀yin ọkùnrin ọmọ ní kọ̀kọ̀mọ̀ ní mí ni o. Èmi Bánjí, Bánjí, ó jà mí lórí ara, ó tún jà mí lórí owó, ó tún ní mọ́ ọ lọ. Kíni kí ló mú ọ? Wò ó sórí tiẹ̀ ibi ní ti ṣèdájọ́ rẹ̀ tó lọ. Iná bíi kó kú dànù ní ìsinmi ìwọ àtàwọn wo.
Wo, tó bá try any nonsense ní ìbá ilé ni, wàá regret pò wálé ayé. Banji, àsìkò yìí ni mo hate pé má bá mi tọ́jú ìbọn mi.
Ní kíni?
Ìbọn mi like fọ́tẹ̀ lórí.
Ìbọn bò ìbọn bò ẹ lè ní pa ẹ lè ní pa lè ní ibẹ̀ gbọ́gbọ́ ọwọ́ mi tán ọjà mi ń tara ẹjà mi ti gbogbo
Dámi má fi gun ẹ, má fi gun ẹ, dámi má fi gun, má fi gun.
Ọ̀pá ẹ̀rọ go back to school.
ayé ló fi bọ̀ pa ó lè ẹ ló fi bọ̀ pa ó lè ìgbà fúnfún wọn kàkà.
Dámi, dámi, dámi.
Olórí ibú àwọn olóòsì kò ní dá fún yín ẹ̀yẹ lórí burúkú. Mo dáràn Rebecca ìyámọ̀ jẹ́ o. Rebecca ó sọ̀wọ́ sọ́ọ̀tì wọ́n ti lù ọ́ ní jìbìtì láyé mi láyé mi.
Wo, tí n bá play ẹgbẹ́ yẹn kí n tẹ́ pẹ̀lú.
As a matter of fact, mi ṣe celebration mọ́.
Bídèmí, darling, shopping 2 million, okay, 2 million, 2 million your account.
Rẹ̀ra rẹ̀ nílẹ̀ kọlọ́run gbé ọ̀gá.
Ó yá, ó yá, ó yá, mò ń bọ̀, mò ń bọ̀. 1 million lọ fẹ́ni tó donate blood. Wow. 1 million, that's a huge sum. Oh, no wonder, no wonder. Universal donor ni, O negative. Oh, no wonder. Ṣé àwọn méjì ṣàwà okay ṣá? Àti donor àtẹni tó gbẹ̀jẹ̀. Okay, that's good. That's good. Okay, mo kàn ní kí n béèrè náà. Màmí, mo pẹ́ ti ṣetán ni, ẹ bá ti pè mí lórí intercom kí wá bá yín.
Is it bad for coming?
Ma?
Mo ní ṣé ó burú bí mo ṣe wáyìí?
Ah, no, kò burú mà. Sorry.
Ìyẹn ò bá wọn. Jọ torí Ọlọ́run o, ṣé owó company tẹ́ ń pa tẹ́ ń pín ní 1 million tó ń sọ àbí wo?
Ah, rárá o. Ah, rárá mà. Honourable kan lọ́mọ ẹ̀ l'accident, so ó lose ẹ̀jẹ̀ gan. Ẹni tó wá donate ẹ̀jẹ̀ fún lọ fún ní ₦1 million.
Ah, are you killing me?
No ma.
Ah, wọ́n fún ẹ tó fún yàn ní ẹ̀jẹ̀ ní 1 million.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀jẹ̀. Ah, sóòbù wọn láìfù ẹ̀ mọ́ ni.
Rárá o, ẹ̀jẹ̀ lásán ló fún wọn mà.
Ẹ̀jẹ̀ lásán, just like that.
Bẹ́ẹ̀ ni. Yes ma. Ṣùgbọ́n.
Ó ti tó, mo ti rí ní tí mo fẹ́ mú.
Okay ma.
Who are the people you say are asking about me on my phone? Àwọn wo ló ní béèrè mi lórí fóònù tó sọ fún mi?
Oh, okay. Ah, ìgbà tẹ́ni pé kí n má disturb yín, manager ti attend sí wọn.
What? What can fa? Am I a kid? Ah, ah, manager, does he wanted to take my responsibility when I was leaving?
Ma?
Where is he? Níbo ló wà?
Inú ọ́fíìsì wọn mà.
Ó yá ní kó rí mi lọ́fíìsì báyìí.
Okay.
Wo, má ṣe yọnu, má ṣe yọnu. The day we see devil, devil see ground. Níjọ́ abáríbi níbí wọlé. Ó kèmí àti ẹ̀. Jọ o, kí ni lífà torí láti máa sùkú responsibility mi while I was still living?
Kí ló ṣẹlẹ̀, madam?
Better not about ask me kí ló ṣẹlẹ̀. You knew what was happen. O ní láti máa attend sí gbogbo customer nígbà tí mo sì jẹ́ GM iléeṣẹ́ yìí.
No, I beg to disagree, madam.
In as much tẹ́mi náà bá ṣì wà ní iléeṣẹ́ yìí, tó pé gbogbo contribution mi fún ìgbéga iléeṣẹ́ yìí ni, mo ní every right. Tẹ́ ẹ bá ti sí around ọ̀ tẹ́ ẹ bá sẹ́wọ́n kẹ́rìbọ̀dì máa yọ yín lẹ́nu kán má dà yín láàmú, mo ní every right láti attend sí clients.
You are shit! Yeah! Yeah!
Kí ló ṣe?
Yeah!
Kí ló ṣe?
Ẹ ọgbọ́n jí ẹ̀mú rẹ létí. Iṣẹ́ ti tán.
Mo rò pé ó ṣì rè.
Àwọn wo? Sáwọn ìyá ẹ?
Àwọn ìwọ àwọn bàbá ẹ ló ṣe mo rò pé nǹkan ṣe é, máa ń nà ẹ́ bí ẹran.
Àbí kò fẹ́ yí ọ ni? Tí ọ̀nà ta ni?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ mọ̀ gbà mí kẹ́ ẹ.
Kí ló ṣe?
Who does it?
Ó torí ọ̀gá tó gbẹ̀lé wa lórí àbí?
Ṣé bàbá ẹ ló ní iléeṣẹ́ yìí?
Ìrántọ́.
Ẹgbọ́n tèmi ló ní iléeṣẹ́ ìran kí wọ́n bá fẹ́ lẹ̀ bàbá náà bá lẹ̀ kan.
Ìwọ ni wọ́n gbà mí síbí báyìí.
Wọn ò ní iléeṣẹ́ tó báyìí. Wọ́n mọ̀ ti ràn jù.
Ṣé ọ̀rẹ́ gbà mí síbí?
Ojú ẹ̀wọ̀n ti fẹ́ yọ bọ́lá gbárí.
Ìwọ tẹ́ ẹ̀kọ́ ṣì máa ṣe mẹ́sẹ̀njà.
Àìsàn gbà ojú ti.
Ìwọ tẹ́ everybody wò láwọn sunkún lè ṣe yìí. Òun wọ ẹ lọ́wọ́ rẹ̀ rè. I'm telling you, you're so stupid.
Àwọn ìyá ìwọ̀n wọ̀ làwọn sọkún.
We look at you as if you're mad, as if you're insane, as if you're dead, as if you're nothing, as if you're.
Ẹ sálì! Ẹ sálì! Ẹ sálì! Ẹ sálì!
You're just a moron.
What? I for what?
You are just a moron.
Kí ló fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ ló máa ń nà ẹ́ ni.
Ta ló fẹ́ nà?
Bí ẹ̀rọ ni ṣe máa nà ẹ́.
Àwọn wo?
Bẹ́ẹ̀ ni mo sọ, máa mo rò pé àbí nǹkan ṣe lè máa nà ẹ́ bí ẹran.
Ọ̀nà ta ni?
Wọ́n mi kàn wọ́n yẹ pé torí ẹlẹ́ni máa fi kó omi báyìí.
Ó kò mí, ó ti.
Bẹ́ẹ̀ ni mo sọ, máa nà wọ́n kí ló ń ṣe léyìí.
Àbí kò fẹ́ dáa fún ọ? Àbí.
Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Kí ló ń ṣe?
Àbí yẹn wá burú ni?
Orí ẹ̀ ti dàrú.
Ọmọ tí ń nà yẹ.
Igbá ọba ọdún ẹ̀ báyìí. Jẹ́ mi ṣe bí ìyá mi mọ̀ náà.
Ọmọ tí ń nà yẹ.
Ṣe bí ìyá mi mọ̀ náà.
Ọ̀gá, kí ni general manager ṣe tí ó fi di ọ̀rọ̀ ìfọ́tí?
Sir, ní ọjọ́ yẹn àwọn clients kan ni wọ́n wá síbi iṣẹ́. So wọ́n láwọn fẹ́ rí GM. Wọ́n láwọn wà ní mood láti rí anybody. So wọ́n dẹ̀ explain fún secretary, but gbogbo kíní yẹn ò yé ọmọ yẹn dáadáa because òyìnbó náà fi sọ̀rọ̀. So ìgbà tí mo wá dé reception, mo rá àwọn yẹn tí wọ́n jókòó síbẹ̀. Wọ́n ṣá láwọn bínú lọ, mo ṣe pa kọ́ má bínú lọ, mo attend sí wọn. I dey settle everything. Bí GM ṣe wá bá mi lọ́fíìsì yẹn pé kí ló tí mo lọ attend sí àwọn clients tán wá, mo ní à ìgbà tó ń bínú lọ ni wọ́n láṣẹ wo ni mo ní láti attend sí wọn. Mo ní à mo fẹ́ kí iléeṣẹ́ lose customers ni, wọ́n ṣe là mí gbàjú nìyẹn. Ṣá kí náà ṣá gbòdì lára mi. Pé ẹ̀ ń bú wa, ẹ̀ ń sọ̀rọ̀ sí wa, ẹ̀ ń sọ òyìnbó sí wa, kò yé wa, yẹn ń ṣe nǹkan burúkú, but ẹ ṣe máa gbá mi létí pé mi náà ṣe gbá tèmi nìyẹn. Mo kàn retaliate ni.
Shut up! Oh, retaliate. Retaliate wo lo retaliate? Don't lie in his presence if you lie in his absence. Uncle, bother him not. He slap, slap, slap me. Ó gbá mi, ó gbá mi báyìí. He beated me like I was a baby. And he now say I cannot sack him. Uncle, please allow me using my power as general manager to sack him. Now, now, my power.
Will you shut up your mouth and keep your quiet permanently? What is all this? What are you saying?
Teta.
Rebecca, kí ló ń sọ lẹ́nu iná?
I am spoken.
Ẹ má gbà mí kẹ́. Rebecca, he beated you, beated you. My goodness. Lẹ́nu ẹ. When your mother came, I mean my sister, Auntie Bimpe, when she came asking me to give you a job, inú mi dùn, tọ́lọ́ ti ṣe tán. I was so happy pé ó kékeré má nà ṣe ilé síta. I gave you a job thinking that pé ah, eléyà lọ ṣojú mi, wọ́n bó ṣe bà mí lójú jẹ́. Honestly, you are a disgrace to the family. I mean the entire family. I wonder how did you manage to get a certificate? Níbo ló ti rí ìwé ẹ̀rí?
I went to school and I can't book.
Shut up! Kí ló ń ṣe kí ní yìí? Ah, ọmọ yẹn á máa dá léwu mọ́ mi lórí kẹ̀. What's all this? I see. Mo jẹ̀bi o, mo jẹ̀bi o, èmi ni mo jẹ̀bi o. I think there is need for me to admit that. Èmi ni mo jẹ̀bi. Bó ṣe ń re o, tẹ́bí máa dé tán máa níjọ bá mi gba àbúrò ẹ̀ síṣẹ́, bá mi gba ẹ̀gbọ́n ẹ̀ síṣẹ́, bá mi gba mọ̀lẹ́bí ẹ̀ síṣẹ́. Ṣé do I have to go through all that stress? Pé òkè lọ́kọ̀ certificate wá nǹkan kan kí n tó lè fún ẹ níṣẹ́ ṣe. This is the aftermath. Ìgbẹ̀yìn nǹkan tí ó yẹ kí n ṣe tí mi ò ṣe, òun ni mò ń rí yìí.
Tí mo lọ gba, he beated me sẹ́nu iṣẹ́ as the head, the general manager at that. Ah, okay. Ọ̀rọ̀ ṣìkù, ọ̀rọ̀ ṣìkù. Àbọ̀ abá nìyẹn. When I see my sister, I'm iron it out.
I'm sure you. I'm sure you.
Please, will you allow me to talk? Eh? Rebecca, henceforth, I repeat, láti ìsìn lọ, eh?
Sir?
Mi ò fẹ́ rí ẹnu ibi iṣẹ́ yẹn mọ́.
Ah, uncle.
Please take your leave, you can go now.
Ah, ní jàmọ̀ sí ọ̀rẹ́ lámọ̀ ṣe ṣe ti gbọ́.
Láàárín wa ìta ni.
Èmi àti ẹ̀ ní ní jàmọ̀.
Láàárín
Sá. Sá.
láàárín ìwà àti ìta lẹ́nu májọ máa ṣọ̀rẹ́.
Èmi àti ẹ̀. Ọ̀rẹ́ lámọ̀ ṣe ní ìsìn àmọ̀ sọ̀rẹ́. Ọ̀rẹ́ lámọ̀ ṣe.
That's your problem. That is your problem. Okay? Take your leave now. I mean, please, go, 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 go.
Uncle Uncle sọ ìṣá.
Get away. Ma fọ́ kí ni mo ẹ lórí.
Sọ̀ọ́ ní bá ń bẹ̀bẹ̀ friendship friendship tí bá ń bẹ̀bẹ̀.
Come on, move, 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 move your tail, move your tail. Ọ̀dẹ̀, a lot has been said about you. Bó ṣe mess up gbogbo fund ilé-iṣẹ́ kó tó ní relationship tó dáa pẹ̀lú àwọn customers. Yet mi ò gbà wọ́n gbọ́ until you come here to prove that.
Òyìnbó wọn tó dáa jù náà sọ lé nìyẹn sir.
Ọ̀dẹ̀. Irú àgàtú wo ni mo gbé sí ilé-iṣẹ́ yìí náà? Sorry about that.
Yes, sir.
I do appreciate what you have done so far in that company. I appreciate to bits, okay? Thank you so very much. Henceforth, ipò yẹn, the general manager thing, take it up with immediate effect. Go there now and start doing your job.
All right, sir.
Okay?
Thank you so much, sir.
Ah.
Anyway, there is no newest thing under the heaven. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Ìyẹn ti di past tense nù. Ó ti ré kọjá bí ọwọ́ aago. It was one of those things. Ṣé ìní ríṣẹ́ ń bò mí ni? Màá ríṣẹ́ ń bò mí. Life must go on. Kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ayé dọ́lọ́ kí ni gbé tí ń gbin? Kí ni nǹkan tó gbé tí ń tì gan? Ẹ má lọ wá o.
Àgbékẹ́, kí ló dé? O ò tún lọ bí iṣẹ́ láàárọ̀ yìí ni?
Kò sí nǹkan kan, mo ti pè wọ́n pé èní lè wá.
Èmi ló wà péjọ karùn-ún tó mọ̀ ti lọ bí iṣẹ́.
Ṣé ti péjọ márùn-ún ni?
Kò pé, ọ̀la ló máa péjọ kẹfà tó ti lọ bí iṣẹ́.
Mi ò ka, I'm not counting.
Ohun tó bá ṣẹlẹ̀ ni kò sọ, torí para ń fún mi.
Sẹ́yìn kìí ṣe nǹkan fura ni, tára fi ń fún yín.
Ojú làgbà ń yá, àgbà ń yánu bọ̀rọ̀, awakọ̀ ẹ̀ ń kọ́.
Ó gbé mọ́tò lọ ilé mẹkáníìkì.
Ohun tó sọ níjẹta náà nù. Ọlọ́kọ̀ bàjẹ́ níjẹta. Ṣé ohun tó bàjẹ́ lára ọkọ̀ òun ọ̀yì tí ìtúnṣe tán? Ẹ́ wo, ṣé o mọ wàhálà tí ń ṣe kọ́ tó rí ibi iṣẹ́ yìí? Ó mọ̀ pé mo sunkún sábúrò mi lọ́rùn. Kódà mo rojọ́ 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 ẹnu fẹ́ẹ́ bó kó tó ní ọlọ́rẹ̀ ṣe olórí wọn níbi iṣẹ́ nǹkan. Àbí? Ṣé ibi iṣẹ́ náà kọ́ ló ti rówó? Òun ló gbébi tá a wà yìí dúró. Ọ̀ ń gun ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì, ọ̀ ń wọṣọ tó wù ọ́, ọ̀ ń jẹun àsìkò, ebi ò pa wá. Òkú òkè farapamọ́ fẹ́ni tí ó wẹ̀ o. Ohun tó bá ṣẹlẹ̀ ni ó sọ o.
Èyí a ní òsín nǹkan kàbí kí n lẹ́tún fẹ́ ń sọ báyìí. Mo gbà sí mi orí ewé li ní ìfù. Ẹwà don't have strong heart o, ìlọ́kàn tó le rárá. Ẹ má frustrate life mi.
Ọgbà líìfù, ọgbà líìfù lórí omi ni, àbí? Kò burú, mo ti gbọ́.
Mi ò ní ọgbà líìfù lórí omi, ìsinmi orí ewé ní ìfù mo gbà. Ẹ lọ jẹ́ ká jàre.
N ò jẹ́ ká, ìwọ lọ́kọ̀ n ò jẹ́ ká.
Ẹ jẹ́ ká. Ẹ lọ mu kọ́fì ń gbà náà.
Èmi kọ́, n ò mu kọ́fì o. Ìwọ ló sọ fún mi kí n mọ̀ pé wọ́n lọ mu kọ́fì o.
Kò burú.
Mo ní ọmọ fi kọ́fì lọ̀ mí mọ́.
Kí wàá lẹ́ jẹ.
Kí n tiẹ̀.
1 million lọ fún ẹni tó donate blood. Wow. 1 million, that's a huge sum. Oh, no wonder, no wonder. Universal donor ni, O negative. Oh, no wonder. Ṣé àwọn méjì ṣàwà òkè ṣá? Àti donor àtẹni tó gbẹ̀jẹ̀. Okay, that's good. That's good. Okay, mo kàn ní kí n béèrè náà. Màmí, mo pẹ́ ti ṣetán ni, ẹ bá ti pè mí lórí intercom kí wá bá yín.
Is it bad for coming?
Ma?
Mo ní ṣé ó burú bí mo ṣe wá yìí?
Ah, no, kò burú mà.
Ìyẹn ò bá wọn. Jọ torí Ọlọ́run o, ṣé owó company tẹ́ ń pa tẹ́ ń pín ní 1 million tó ń sọ àbí wo?
Ah, rárá o, ah, rárá mà. Honourable kan lọ́mọ ẹ̀ l'accident, so ó lose ẹ̀jẹ̀ gan. Ẹni tó wá donate ẹ̀jẹ̀ fún lọ fún ní ₦1 million.
Ah, are you killing me?
No ma.
Ah, wọ́n fún ẹ tó fún yàn ní ẹ̀jẹ̀ ní 1 million.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Ah, sóòbù wọn láìfù ẹ̀ mọ́ ni.
Rárá, ẹ̀jẹ̀ lásán ló fún wọn ma.
Ẹ̀jẹ̀ lásán?
Bẹ́ẹ̀ni.
Just like that.
Yes ma. Ṣùgbọ́n.
Ẹ ó ti tó. Ṣé tèmi ò bá mi báyìí?
Mo rò pé ẹsẹ̀ débi ni ẹsẹ̀ ń wò mí báwọn. Ẹ̀jẹ̀ ń bẹ lára mi falafolo. Regular customer lèmi ń bì ìṣẹ̀ṣẹ̀ mọ́ wá bí kí wọ́n mọ̀ èmi mọ́ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ dá lẹ́ ń bí ni. Tó tí ń bá sí lásán bẹ́ẹ̀ ṣe ń wò mí ẹ̀jẹ̀ ni. Bí ń bá tọ̀ lásán bẹ́ẹ̀ ṣe ń wò mí ẹ̀jẹ̀ ni. Gbogbo tí ń bẹ lára mi tẹ̀ ń wo tó kalẹ̀ ẹ̀jẹ̀ ni. Mo rò ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ débi ni kò jẹ́ kẹ́ ẹ dá mọ̀.
Lóòótọ́ ni wọ́n ẹ̀ṣẹ̀ gbé mi débi ni.
Àbálàjọ ó pọ̀ lẹ́bi omi ògùn ẹ̀jẹ̀ rẹ̀ lágbálúgbù.
Mo ti gbọ́. Ẹ má worry, tí dókítà bá ti ṣe tán, wọ́n á wá attend sí i. Ṣé ti gbọ́? Ẹ ní sùúrù.
Wọ́n jẹ́ ẹ̀jẹ̀ náà torí ibi tá a tún lọ ó tún pọ̀ kì í sọ̀nà kan tá a ti fẹ́ dé náà rèé.
Good day, nurse. Good day, crowded.
You're welcome.
Please, I'm going towards blood donor traders appointment.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ bá mi tún sọ, ibo lẹ́ ń lọ gangan?
Nurse, I meant I'm going towards blood trade department. Àwọn tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ àtàwọn rẹ̀jẹ̀rẹ̀jẹ̀. Where's he?
Ẹ dẹ̀ dákẹ́, ṣọ́ba yín wí ni.
Where's he? Where's he? Kí ló ṣẹlẹ̀?
Madam, ẹ má bínú. I mean blood donors department.
Yeah, you got it. That was what I meant.
Àwọn èbò tí máa gba ẹ̀jẹ̀ ẹlẹ́rìí kí dókítà tó kọ fóònù tó gbẹ̀jẹ̀ ń bẹ̀ gan àwọn èbò òfò.
Ó ṣọ̀pẹ́ àti dáhùn báyìí.
Àti kẹran mérò.
Ó ṣọ̀pẹ́ ó máa yí mọ nǹkan tó ń sọ. Àbí wèrè ni?
Àwọn ọ̀bànújẹ́ èbò.
Madam, ẹ má worry. But madam, ṣé kò fi ṣe pé fẹ́ donate blood?
Yes, of course. Mo fẹ́ donate ni. I came for donor and I was here for donation.
Lẹ́nu ilẹ̀ dẹ̀fẹ́ fẹ́ jẹ̀yẹ náà sílẹ̀.
Yes, yes.
Okay. Alright, ẹ jókòó. Ẹ jókòó síbẹ̀ yẹn.
I should sit down.
Ẹ lọ jókòó sẹ́yìn, ẹ lọ síbi ọ̀nà ẹ̀yìn bẹ́ẹ̀ yẹn ìbò ẹ jókòó.
Ẹ̀yin.
Àwọn ẹgbẹ́ jókòó wájú ẹ̀jẹ̀ ẹ mọ̀ sùn jẹ́.
Ẹ wọ́n ní kẹ́ ẹ jókòó.
Ah, what's your own? Kí n tiẹ̀ ń bẹ̀?
Ẹ mọ̀ sùn bí apá bí oúnjẹ, ẹ jókòó, ẹ jókòó báyìí, ẹ jókòó báyìí, ẹ jókòó báyìí. Ìbò kú yóò lè jẹ́ kẹ́ ẹlẹ́jẹ̀ láàárọ̀ o. Àwọn èbó ní ikú tí ń jáde lẹ́nu yìí yóò máa gbé ẹ̀jẹ̀ ni.
Uncle,
You are mad.
ẹ má bínú, àǹtí má bínú náà.
Ah, I was, ah,
Ẹ uncle máa lé yín jáde o.
you are mad.
Tí ẹ bá tún sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí ìtàlẹ́ máa ti bára yín.
Ẹ à Ọlọ́run ṣàánú mi ẹ̀ ẹ̀
Ẹ wá àǹtí, ẹ má bínú. Ẹ dákẹ́, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ tí fi máa sọ̀rọ̀ tán bí. Ṣé ti gbọ́? Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe ń sìn. In few minutes, doctor máa wá attend sí. Ṣé rí gbogbo yín, àtẹni tó fẹ́ fẹ̀jẹ̀ sílẹ̀ o, àtẹni tó fẹ́ rí doctor o, ẹ máa tẹ̀lé mi ká wá lọ rí wọn. Ṣé ti gbọ́?
So we are for donation.
Ẹ jẹ́ káwọn kọ́kọ́ dé kọ́kọ́ tẹ̀lé mi, kẹ́yìn máa bọ̀ lẹ́yìn.
Kí wọ́n á tẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ ni mà.
No, no problem. Kí ló mú ọ? Ṣé kò rí ọ?
Èmi ò jẹ́ báyìí wí.
Bàbá sọ̀rọ̀ máa ń jọ owó wò ni.
Ẹ mọ̀ sí bẹ́ẹ̀ ṣe tó.
Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin náà lẹ́sẹ̀ ṣubú ni.
Come in, please.
Good afternoon, sir.
Ah, good afternoon, madam.
Yes, sir.
Have your seat.
Thank you, sir. Excuse, sir.
Ma?
Please, sir, I wanted to ask question. Àwọn Yorùbá ní béèyàn bá fẹ́ ṣòwò, èèyàn máa ń kọ́kọ́ wádìí irú èyí tí yóò bá jẹ́ ń bẹ̀ ni. Ẹ dákun, tíyàn bá fẹ́ fi ẹ̀jẹ̀ lẹ̀, bí èlò ló máa ń tó?
Madam, àkọ́kọ́ náà, ó depend lórí condition tá a bá bá yín lẹ́yìn tí a bá ṣe àyẹ̀wò tán lára yín ká tó lè mọ iye pint ẹ̀jẹ̀ tá a lè gbà.
You have not getted me, doctor. Ẹ tí ì get me. Àní tíyàn bá fẹ́ fẹ̀jẹ̀ lẹ̀, bí èlò lẹ máa ń fún wọn?
Oh,
I'm talking about owó tẹ máa ń fún wọn, money.
mo ti understand yín sìn. ₦2,500 Lówó pint ẹ̀jẹ̀ kan.
₦2,500.
Bẹ́ẹ̀ni ma.
Ok, tó bá jẹ́ ọ̀nà 100 nǹkan, 100 blocks.
Madam.
Sá, ṣé ẹ̀gbọ́n tí mo sọ ni?
Ọ̀nà 100.
Ẹni 2,500, tí wọ́n bá fẹ́ fẹ́ lẹ́nu 100, how much will it be?
Okay. Ó jẹ́ ₦250,000.
₦250,000 lọ́nà 100, 250,000, 250. Okay, it's manageable. Ó wà manageable. Kò sí yá wá, doctor, please ẹ bá ń pè wọ́n kí wọ́n wá yọ 100 lára mi, 100 pounds ẹ̀jẹ̀.
Lára tí yín?
Ṣé o sí, doctor?
Madam.
Why are you laughing?
Ẹ̀yin ni, ẹ̀yin lẹ ń fà á. Ṣẹ́rí madam, bẹ́ẹ̀mi àti yín ṣe wà ẹ́, tí wọ́n bá gbà kọjá 2 pints of blood lára wa, onítọ̀ máa sọdá síwájú ni.
2 pounds of blood tí wọ́n bá gbà lára lẹ́yìn lára tiyín, it's not mine. Ẹ wò, kódà kó jẹ́ 1,000 trouser ni wọ́n fẹ́ gbà kókó pàǹtì lára mi, wọ́n rí gbà. Ah ah, it's the disease of eye sí, not nose sí. Àwọn ojú eléyìí kì í ṣe ti mú sẹ́ẹ̀rí bí mo ṣe kún wájú tí mo kún lẹ́yìn ni. Ah ah, who does that? Doctor, ẹ dákun, ẹ bá ń pè wọ́n, ẹ jẹ́ wọ́n wá gba 100 pounds, tẹ́ ẹ bá lè gba 1,000.
Kọ́ wá ṣe kí ni?
Ọ̀dà tí ò bá dá yín lójú, tẹ́ bá fẹ́ confirm ẹ̀ dáadáa tó yàtọ̀ sí àpáàtì wèrè, ẹ wò ọwọ́ mi rè, ẹ sá ńlá dà, ẹ kàn sá mi bẹ́ẹ̀ báyìí sá, yọmọ flọ́ọ̀sì ni, tí yọmọ flọ́ọ̀sì gidi.
Madam, ìyẹn ò possible ń bí, àwa ò kí ń ṣàyàn ládàá.
Níta ẹ bá rí ẹ lè lò ó kẹsà ti gbẹ̀jẹ̀, a ní ẹgbẹ̀jẹ̀ mímí kó 250,000.
Ẹ̀fọ́ ni, àwa ò kí ń ṣàdá ń bí ọ̀n tí tán bá tó ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yín gangan wọ́n tó máa mọ̀ bóyá àwọn kan.
Ah, doctor, ah, doctor, it's me, I have body, I'm not paining, you are paining. Kí ló dé tára ń ròyìn? Alára òròhun ẹ̀sùn ẹ̀wọ̀, you are not waking, you are not sleeping. Ah, doctor.
Hello, just come in.
Kọ́kọ́ mi kàn wá gbà ní o, lẹ́tà ń kọ́ mi o, kàn wá gbẹ̀ ẹ̀jẹ̀ o. Ah, £100 ní, tó bá lè gba 200 gan. Ah, come on ní.
Òkun nínú.
Òun ọ̀rẹ́ ìbò torí tí èèyàn bá fi ẹ̀jẹ̀ rẹ̀, èèyàn gbọ́dọ̀ jẹun, ọlọ́run ìjà yìí kò ṣe yáyá bí èèyàn bá tọ́jú ara èèyàn pẹ́ẹ́pẹ́ dókítà wọn lọ fi abẹ́rẹ́ lọ́sọ̀ bí ìlú ìlú lẹ́nu tó bá ti wá lọ, àwọn tó kù fẹ́ sí dókítà fún lówó kò ní fún lówó pé òní gbẹ́jẹ̀ lẹ́mọ̀ wọ́n kí lè fún mọ́tò ara èèyàn yóò bá fẹ́ ju oògùn ẹ̀jẹ̀ wọn. Ṣé ẹ̀yin tí ẹ ti jẹun kí ẹjọ́ wá bí ẹ ti jẹun? Fẹ́ẹ́ oúnjẹ tí nǹkan fẹ́ fẹ́ jẹ́lẹ̀ tí bá máa jẹ, ó yàtọ̀ sí àwọn oúnjẹ tí èèyàn máa jẹ lọ́mà. Mẹ́kún ìwọ jẹ búrẹ́dì, àwọn bá wù náà káwá mú ẹ̀pà káwá mú oúnjẹ àwọn tí wọ́n fẹ́ jẹ wọn. Tàbí tí wọ́n á kú bíbò torí ó lẹ́nu jù lọ, èmi ẹjẹ fùfú Yorùbá yàtọ̀ wà ní méjèèjì. Tó báyìí náà ṣe wà yìí, ẹ ṣáà ti jẹun dáadáa kó tó ti fẹ́ jẹ yín lẹ́nu.
Brother, ẹ ní problem gan o. Wọn ò tí sọ fún yín. Ah! Ẹ dọ́nà, kí ni problem tẹ̀yìn pẹ̀lú tèmi? Problem tèmi ni pé kí mi jókòó, kí n relax, kí n dẹ̀ máa observe. Problem tẹ̀yìn ni pé kẹ́ máa rojọ́ bí dídí ni. Ẹ̀yin náà ẹ fẹ́ fẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ gbogbo ẹ̀jẹ̀ tẹ́ fẹ́ fi sílẹ̀ gan, ìtọ̀ yín gan, ṣé kò sí ká gbogbo ẹ̀jẹ̀ tẹ́ fẹ́ fi sílẹ̀? Ẹ̀yin náà rí bẹ́ẹ̀ ṣe kù pẹ̀lú ọ̀rọ̀ ẹnu náà. Ẹ̀yin lẹ́yìn lẹ́ fẹ́ jẹ̀ sílẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe rí. Aṣọ tó ń jẹ búrẹ́dì lórí ẹ̀pà, wọ́n ní pàǹtì mẹ́ta ní pàǹtì. Ẹ wo opportunity lẹ́dẹ̀ ni. Opportunity lẹ́ni. Ẹ dẹ̀ tí ń fọ opportunity yín ẹ fi ṣe nonsense. Ìyẹn nonsense opportunity. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò ráyè tọrọ tẹ̀yìn. Mo ní nǹkan tí mo rò, ẹ jọ̀ọ́. Ẹ má disturb mi, ẹ jọ̀ọ́.
Rárá. Kí mo ní ìsọ ní ìsìn tó wá ọgbọ́n tẹ́ ìrò tẹ́ láwọn àròjọ òrò ní tẹ́ ìròjọ òfò lèmi lórí, kí mo sì sọ ní ìsìn. Tẹ́mi mo kó báyìí ni, ẹ̀bí mo ní ká ẹ ní ṣòro. Ẹ wá débi ní ìsìn, ẹ wá sínú oṣù kalẹ̀, ẹ ń jẹ́ yín pọ̀ bí kílípọ̀ lọ́wọ́, ẹ ń jẹ́ ní olúwa rẹ̀ lórí. Ṣé èmi mo kó báyìí ni? Àbí kí gbogbo rẹ̀ délé náà nísìn, kí sì ṣẹjọ́ yín.
Kí n kọ́kọ́ wọ́n èmi fún mi lójú àyè fún mi fún ìsànú nínú. Ẹgbẹ́ yìí kọ́lọ́kọ́ yá mi nìsín, àǹtí òfò, àǹtí pẹ̀lú èbó ibú wọn ọ̀rọ̀ tó ìbò ara wọn gan onígbẹ̀jẹ̀ lọ kó lára wọn, àwọn ìbò òfò tí wọ́n sara ń jàǹbá, oní wọn ti sọ lónìí sí. Kí n fún mi fọ́mátì, kí n fún mi fọ́mátì, bọ́wá ṣe máa ń tà fún mèkì ẹ̀ nínú àjò wa fi jọ àpò ìwà. Pásítọ̀ mẹ́ta mo fẹ́ fún yẹn mi, nǹkan tí pásítọ̀ mẹ́ta yà mí, wọ́n kú òbí, mo lọ yí sí èyí nù, n bá ní ìfẹ́ yìí, Pátá méjì ni wọ́n fi yà ń bá méjì fi èyí tó kù bẹ́ẹ̀ ń lọ sí ayé Ọ̀yọ́. Àwọn fọ́màtì tí mo lò tí mo ní fílẹ̀ lọ́wọ́ èmi ò ní sọ́mi tí mo ṣe gbèjà ayé mi tí mo fẹ́ yẹ̀yẹ̀ lọ. Ẹ̀jẹ̀ ló pọ̀ lára enterprises mo.
Ẹ gbọ́ wọ̀nyí. Ṣẹ́yìn ni wọ́n sọ pé ẹ fẹ́ fẹ́ jẹ sílẹ̀?
Bẹ́ẹ̀ni, ìṣẹ̀ṣẹ̀ mọ́ fẹ̀jẹ̀ lẹ̀.
Young man, ṣé olódì yín ò tí ì ṣetán tó fẹ́ lọ?
Ikú bo? Kò sí kú lójú mi. 20 ọdún lónìí, 1,000 ọdún lónìí, òkè gbẹngbẹ lókè, òkè tí òkè sá, òkè ìwò mélòó lọ́gbọ́n orí mi tí mo wá fẹ́ ti da ikú. Kò sí kú lójú mi, ẹ̀jẹ̀ ní ẹgbàá kẹ́jẹ́ mọ́ lọ.
Ṣe rí ipò tí ara yín wà yìí, tí wọ́n bá fa half pint of blood lára yín, ẹ máa sọdá.
Wọ́n wọ́n dọ̀gí. Ẹ̀ ń wò mí tó ní bí mo ṣe rí. Èmi ní fẹ́lẹ́fẹ́lẹ́ bí orí ọ̀rọ̀ yìí. Ẹgbẹ́ nǹkan ní ológun kan ní òjò tájà. Bá a ṣe mọ́ràn wa rè sẹ́ni kékeré wa, àgbà wa, àwọn bàbá wa àti ìyá wa, bá a ṣe rí ni. Kò sóúnjẹ tá a lè jẹ tán lé ayé kò ní hàn lára wa o. Inú fẹ́lẹ́ tẹbi kọ́ o. Káfí gbogbo ilé ayé jẹun bí ó ṣe rí fẹ́lẹ́fẹ́lẹ́ ní bí ọ̀bẹ bíríkìlà o. Ẹ wo ìṣẹ̀ṣẹ̀ mọ́ fẹ̀jẹ̀ lẹ̀. Bí pátá méje, bí pátá mẹ́rin, bí mo ṣe mọ́ fẹ̀jẹ̀ lẹ́nu. Ẹwọ́ ẹgbẹ́ tẹ́ fẹ́ gbẹ́jẹ́ mọ́ lọ́jà ní ọ̀nà pọ̀.
Ṣe rí Ọlọ́run tó nífẹ̀ẹ́ yín lórí kẹ́ kọ́kọ́ wá sí hospital wa ń bí. Bí bẹ́ẹ̀ kọ́, tí wọ́n bá gba half pint ẹ̀jẹ̀ kan lára yín sí bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, ẹ máa sọdá.
Kí ló dé? Kí ló dé?
Kí lorúkọ yín náà?
Orúkọ mi gẹ́gẹ́ ládé aríládé adé òtí ni Àlàmú ṣe bó ṣe mọ ọ̀pọ̀ èèyàn ní ìfẹ́ jẹ́ ká sùn tí ìfẹ́ jẹ́ ká jẹun yóò Ọlọ́run bá ní òfin ibi pààyàn.
Gbọ́, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe mọ̀ o, ẹ dẹ̀ fẹ́ràn ara yín. Ẹ̀yin fúnra ara yín, ó yẹ kán gba bẹ́ẹ̀dì fún yín níbí, kán dẹ̀ máa fa omi àti ẹ̀jẹ̀ sí yín.
Kí ló dé?
Omi ara yín gan ti ṣetán láti gbẹ níbi ẹ̀jẹ̀. Kò sẹ́jẹ̀ kọ́bọ̀ kan lára yín.
Mo gbé, mo gbé, mo dáràn dọ̀kí àti ẹ̀gbọ́n ọ̀tẹ̀jẹ̀. Mo mọ̀ pé mi mò ń fi lẹ̀ èwo tó ń tó mi láì ṣe mọ́tò tí ń sọ fàyè tí sì ṣe pé radiator mi gbé tí ì ṣe pé àwọn ayé tó ti ń ṣe mí báyìí àbí tí ì ṣe pé àwọn ayé tó ti tẹ̀lé ní débi torí ọlọ́dọ̀kí.
Ayé kankan ò ṣe yín, ẹ̀yin lẹ ń ṣera yín, ẹ̀yin lẹ nífẹ̀ẹ́ ara yín. Ẹ jọ, tẹ́ bá ní nǹkan mi tẹ́ fẹ́ ṣe, ẹ lọ dóde mi bẹ́ẹ̀, ẹ jẹ́ kẹ́lòmí wọlé.
Dọ̀kí, ẹ tiẹ̀ ṣe rí ẹ ká tiẹ̀ gbàgbé kí Olúwa rẹ̀ sí bẹ́ẹ̀ mọ́, ẹ ṣáà tiẹ̀ kọ́kọ́ gbà tẹ́lẹ̀ kí n mọ lọ kẹ́ ẹ fún lówó kí mi mọ bá tèmi lọ.
Àní kò sí ẹ̀jẹ̀ ẹ̀yọ kan báyìí, kó kan báyìí, a drop of it kò sí lára yín. Ṣé mò ń parọ́ fún yín ni? Ẹ dúná, kí lẹ jẹ láàárọ̀ yìí?
Ṣé mo jẹ búrẹ́dì ni.
Ẹ jẹ bread àbí? Kí lẹ fi jẹ?
Ẹ̀pà.
Bread àtẹ̀pà. Má ṣe o.
Kò ń sómi òjò, pure water omi náà mo ra ló pure water mẹ́ta mú.
Lẹ lò sí. Ẹ fẹ́ràn ara yín o. Anyway, ẹ máa bá ti ń lọ, ẹ máa lọ síbẹ̀ yẹn náà. Ṣé kò sí?
Dọ́kí.
Yes.
Àpòwájú yìí wù, owó ní bẹ́ẹ̀ yẹ fún mi 2,000 ẹ̀jẹ̀ mọ́ lọ. Àpò wù. Àpò bíi tí bẹ́ẹ̀ tẹ kó bírò sí i ni o.
Má ṣe o. Mr. Alamu, máa pe security sí yín o. Ẹ dẹ̀ ní láìka ara yín. Mo ní kẹ́ lọ dúró síta náà.
Bọ̀dá tó wọ kákẹ́ náà sí géètì fáṣà rẹ̀.
Tó wọ brown. Ẹ bọ́ síta. Ó máa ṣe o. Ah.
Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́, madam.
Yes sir.
Wọ́n lè fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé kò le?
Ọlọ́run ò jẹ́. Ṣé rí ọ̀rọ̀ kan ni mo fẹ́ pe àkíyèsí yín sí. Ó yẹ kẹ́ ẹ lè wà ọ̀fẹ́ pìn bẹ́ẹ̀ o.
Ẹ dẹ̀ lérò pé tẹ bá sọ fún kan nínú àwọn nọ́ọ̀sì yẹn, wọn ò ní dá yín lọ?
Wàláì dókítà, kì í sọ̀rọ̀ nọ́ọ̀sì. Ọ̀rọ̀ èmi àti yín ni, ọ̀rọ̀ doctors tí customers ni.
Okay.
Ẹ ṣe. Ṣé rí, mò ń ro kinní kan ni o, ẹ má bínú o. Suggestion ni o. It's just a suggestion of everything. Bí ó ṣe wà dáadáa. Ẹ má bínú. Ẹ jẹ́ kí n mò ń explain ara mi ni.
Mo ń gbọ́ yín. Èmi náà ń gbọ́ yín.
Ṣé rí, mo lérò pé ó yẹ kó jẹ́ pé àwa tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ Àtàwọn rẹ̀jẹ̀rẹ̀jẹ̀ pẹ̀lẹ́yìn gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀, ṣé ò yẹ ká l'association ẹ dókítà? Ó yẹ ká l'association. Irú association báwọn a kàn fún rẹ̀ ní bíi association of blood takers ni, tàbí ká pè ní association of blood paint, àbí pant lẹ́ mọ́ ń pè sànkè pant kọ̀ọ̀kan èèyàn lè fi sọrí rẹ̀. Ṣé kò yé yín? Torí bẹ́ẹ̀ ẹ ayédèrú ti pọ̀ ní ìsinyìí o. Àwọn èèyàn tí ń ṣayédèrú nǹkan ti pọ̀, piracy sì ní jẹ́ bẹ́ẹ̀. Ah, ní táwọn ń kó àwọn fíìmù kó sí ní lọ, kọ́lọ̀ wọn là wọ́n bẹ́ẹ̀ ni wọ́n ti bá gbọ́ nǹkan jẹ́. Kọ́lọ̀ ọlọ́dún òní kó bá wa dágbà fíìmù, kó bá wa dá padà sí dáadáa, torí kó mọ̀ wá ṣẹlẹ̀ sí wa. Èyí tá a fi ń ta pẹ́ǹtì ní 2,500 báyìí, kọ́mọ̀ ẹ̀ pé 500 ni ó padà bọ̀ sí. Tá a bá tètè mú ní ìsìn, tá a tètè mú lọ́kùnkúndùn, tá a bẹ̀rẹ̀ meeting association, wàhálà ẹ̀ka rí bẹ́ẹ̀. Suggestion ni mo sì fẹ́ kẹ́ bá ń sọ di mímúṣẹ.
Kí lẹ ṣe lérò pé nǹkan tẹ́ sọ ikán mi?
Ah, doctor, ó kàn yín jù. Ẹni mẹ́wàá tẹ́ ẹ lè ṣe sí ẹ̀yin lẹ́ dàbí ọ̀gá, tẹ́ dàbí general manager association takers tó ti yé yín sẹ́yìn pàwọn ara wa ni amọ̀ra wa, bá a ṣe ń tẹ̀jẹ̀, bá a ṣe ń gbẹ̀jẹ̀, bá a ṣe ń gbà, bá a ṣe ń rà, amọ̀ra wa. Let's do it together. Ẹ jẹ́ àjọ ṣiṣẹ́ pọ̀, yóò sì work out.
Madam.
It's gonna be work out.
Madam.
Sir.
Mo ní àwọn kan tí ó yẹ kí n attend sí. So bóyá kẹ́ bọ́ síta náà kémi fi lọ yanjú yẹn.
Òbúrú, ẹ jẹ́ n sùn díẹ̀ ń bínú.
Níbo lẹ fẹ́ sùn sí? Ah, madam, kí ló ń ṣe yín?
Doctor, ṣé n tàn yín ni? I am tired.
Madam, ẹ jọ̀ọ́, ẹ wá máa dìde lọ.
Ṣé pé kí n wá máa lọ lẹ́ ń sọ?
Yeah, mo ní láti attend sáwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ̀yin náà mo kọ́kọ́ possible ká sùn sínú ọ́fíìsì. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Kí ló ṣe yín?
Sọ fún yín pé ó ti rẹ̀.
Má ṣe ọ. Madam.
Sá.
Nígbà ẹ má ṣubú.
Mi ìṣubú, ó ń ṣe mí bí òyìnbó yìí.
Ẹ jẹ́ kí n tà láti mú yín bọ́ síta.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Bóyá ẹ máa bọ̀.
Ẹ dúró, ìrìn nádà o.
Ẹ?
Ìrìn nádà.
Hello.
Good day, sir.
Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Yeah, jọ̀ọ́, mo lè rí doctor?
Ṣé ẹ ní appointment pẹ̀lú wọn ni, sir?
Oh, sọ fún pé wálé ọ̀rẹ́. Ẹ ṣé.
Àwọn náà ló ń bọ̀ yẹn.
Oh, nurse.
Ah, Ọ̀pádọ̀tun.
Wallace.
Long time.
How are you?
Báwo ni mo ṣe ń béèrè ẹbí náà?
Gbàdùn, gbàwó ló dé? Ah, madam, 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 nurse! Nurse! But àwọn nurse tó kí wa náà.
Ẹ bá mi ṣe.
Ẹ ṣáà ní sùúrù, ẹ filẹ̀, ẹ ṣáà ní sùúrù.
Ẹ gbé.
Nípa ọ̀rọ̀ àbúrò ẹ̀ tó dá dúró, òun ni mo fẹ́ sọ. Ah, ẹlẹ́dàá rẹ̀ ń gbọ́ o. Wọn ò mọ̀ pé kò kàwé o. Níbí mo rán léèwé, gbogbo ọdún tó fi kàwé mo fi ń kówó lé lọ́wọ́. Ah, ah, kódà mo ń sọ́nà ní ara kiri kí n tó rówó ọ̀hún ni. Yìí rí wípé mo fún un lówó tí ó fi ṣàṣeyọrí tiẹ̀. Ó sì kàwé ọ̀hún tó ń gbò lóun ṣe tán, ó gbéwèé ẹ̀rí wá wọ̀n mi. Òun ló fi jẹ́ kí n pè é pé tó àbúrò rẹ̀ ti kàwé tán o, bó ṣe bá ń fi síbì kan láàyè. Àfìgbà tí gbogbo àṣírí tú nísìnyí ni mo mọ̀ pé àṣewèé fẹ́ẹ̀kì ló gbélé lọ́wọ́ ń gbọ́ òun.
Okay. Now, n tẹ́ fẹ́ kí n ṣe ni pé kí n gbà mí. No problem, no problem. Now, ṣe rí ilé ìwé tẹ́ ló lọ yẹn, that particular school tẹ́ ń sọ yẹn, màá lọ síbẹ̀. Màá lọ gba the original certificate. Tí n bá ti rí yẹn gbà, then màá dá padà sẹ́nu iṣẹ́. Oh, good. Ìgbà tẹ́ ẹ wá mọ̀ pé kò ní certificate yẹn gangan, tẹ́ ẹ mọ̀ pé à irọ́ ni o, kí ló dé tẹ́ ní kó máa bọ̀ lọ́dọ̀ mi? O ẹ̀yin náà ẹ̀ṣẹ̀ mọ̀ ni, ẹ̀ṣẹ̀ mọ̀ ni. Ẹ ó dáa. Now that we are both, ìgbà tí gbogbo wa ti wá jọ mọ̀ ń sìn, ẹ jẹ́ kó sì dúró ẹ̀ nà. Ṣẹ gbọ́? Ẹ jẹ́ kó dúró ẹ̀.
Wo má ṣe bó ṣe tó, mò ń bọ̀ wá sọ́dọ̀ ẹ báyìí.
Ẹ má worry o, ẹ má bother o, ẹ má bother pé má ṣé mo pé ẹ no, torí pé ẹ lè bá mi ní, ẹ lè bá mi ní. Ṣé mo pé àwọn family mi ò gbé bí ìlú òyìnbó náà wà, and I'm on my way to the airport now. Mo fẹ́ lọ bá wọn.
Ah, mo sọ bẹ́ẹ̀, Ó ní òun lọ wo àwọn ọmọ àti ìyàwó ẹ̀ tó láyọ̀ ló dọ̀hùn, ó sì bá wọn láyọ̀ àtàlàáfíà, ìwọ náà ó padà sílé láyọ̀ àtàlàáfíà. Bó o bá dé, ń wàá yọjú sí ẹ. Àmọ́ tó ní nǹkan kan tí mo fẹ́ sọ. Ṣé o mọ̀ wípé ìgbó fún àbúrò ẹ̀ níṣẹ́, òun ni wọ́n fún lọ́kọ̀ rìnsẹ̀ àti ilé tá a wà yìí, wọ́n sì ti gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀. Àmẹ́rù wa ń bà mí kó má di ohun tí wọ́n wà lé wa jáde nínú ilé. Ó mọ bí mo ṣe tó, mọ bí mo ṣe mọ, ó mọ̀ pé kò síbi kankan tí ń forí mi kà sí. Ẹ́ níbo ní ìwà mọ̀ ọ́n sọ, ṣé wọ́n mọ̀ lọ sábẹ́ bíríìjì ní báyìí?
No, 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 you can, ẹ sì lè wà ń bẹ̀, ẹ sì lè wà nínú ilé yẹn. When I come back, àmọ́ tá a máa ṣe sí yẹn, ẹ sì wà ń bẹ̀, ẹ wà ń bẹ̀, kò lè tó yẹn.
Ah, ó ṣé ọkọ mi, ó ṣé, mo dúpẹ́. Ah, mo ṣeun. Kó o sì máa wá wo ọmọ lórí rẹ̀ yìí o. Bí bá ń fẹ́ èbó nínú ilé báyìí, tí ń fẹ́ èbó ọ̀hún, inú mi ò mọ̀ dùn ní pé ọmọ mi ni ló ṣàṣeyọrí, kò jẹ́ owó wọgbó. Mo rán ìwé ọ̀hún, ó sì kà, ó sì mọ gbogbo ẹ̀. Bó bá ti ń ṣèbó, èmi náà mọ̀ gbàjọ ni. Mo fẹ́ lè lọ gbó nílùú kí n mọ̀ mú jo kẹ́kẹ́kẹ́kẹ́. Èmi ò mọ̀ pé èbó ìyà ní ń fọ̀ lé mi lórí nínú ilé.
Ẹ ṣáà máa yẹ rí yín o tó bá ti bẹ̀rẹ̀ o. Mo ní kẹ́ máa yẹ orí yín tó bá ti bẹ̀rẹ̀ òyìnbó ẹ̀, àwọn òyìnbó ńláńlá yẹn. Ó dà, kò burú. Òyìnbó nìkan lẹ rí sí. Àǹtí mi kò mọ jack shit, kò mọ jack shit, kò mọ nada. Òyìnbó nìkan lẹ rí sí. Ẹ wo àǹtí, máa bá yín sọ̀rọ̀. Àmì àmì àmì, wọ́n á gbọ́, máa jíṣẹ́ fún wọn, wọ́n á gbọ́. All right, all right, bye bye bye. Ẹ máa gbá àǹtí, òyìnbó nìkan ló mọ̀ sọ bí ọ̀pẹ rẹ̀, ṣé ọmọ yẹn lọ̀pẹ rẹ̀?
Rebecca, stop gbogbo nǹkan tó ń sọ yẹn náà. Ṣorí jẹ́ kí n sọ fún ẹ, ìdí méjì ló ṣe lè sọ fún mi pé mi ló dúró dè. Lákọ̀ọ́kọ́, ìgbà tí mo fẹ́ get married, mo pè é, mo bẹ̀rẹ̀ sí ní explain situation fún ẹ pé mo ní láti get married bẹ́ẹ̀ yẹn tí bá fẹ́ make way. Ẹ mo pè é náà.
Èmi ẹ̀bẹ̀ wa ó ṣe ń tẹnumọ́ pè mí, ńgbò ló pè mí, ẹ wá gbà mí ni mọ́ mi, ńgbò ló pè ṣé òkúlé yẹn mọ̀ máa parọ́ mọ́.
Mo pè é tó sọ pé òun dáná, òun dáná, kò sọ pé òun dáná. Yóò mo pè é náà, ó sọ pé òun dáná ni.
Nígbà tí màá ní mò ń dáná, kí wàá ló ṣẹlẹ̀ tí màá ń dáná?
Okay, fine. The next thing tó máa sọ fún mi ni pé send it, send it, send it. Yeah, now sọ pé kí n send it. Mo ń tẹ́ láti explain fún ẹ.
Ṣé send ẹ̀, send ẹ̀, sọ wá send ẹ̀ ni.
Mo send it now. Yeah, ìgbà tí mo tẹ̀lé account tó send sí mi, wọ́n á wò pé kì í ṣe account number ẹ. Mo rí message to send after to send account number sí mi tó sọ pé òun ò fẹ́ káwọn èèyàn mọ̀ pé bóyá òun fẹ́ fi account yẹn gbowó lọ́wọ́ mi ni. Dẹ̀ rò pé bóyá òun fẹ́ bá mi sọ̀rọ̀ mo ló ṣe ṣe bẹ́ẹ̀.
Ẹ wá gbà mí, wá send owó.
Mo send ẹ̀ sáà.
Ó gbowó. Mo dáhùn, àwọn ò gbowó. Àwọn ò gbowó ti yé mi mọ́ mi. Ah, it's not clearer. Ó ti clear sí mi báyìí. Wọ́n ti jà mí lólè.
Àwọn ọmọ jẹ́ lólè, wọ́n lọ send owó sí ẹ lọ́jọ́ lólè.
Náà èmi kọ́ mọ́ mi, ohun tí ń sọ yìí ti yé mi, ó yé mi, ó yé mi, wọ́n ti jà mí lólè ara, wọ́n jà mí tó. Ah, double decker ni. Double decker. Liu husband.
Liu husband.
Liu husband ni mọ́ mi.
Ta ló ń jẹ́ Liu husband?
Àwa ló yé. Wọ́n jà lórí ara, wọ́n tún jà lórí rẹ̀, wọ́n tún jà lórí ọlọ́dún òjò ń jà lórí ẹ̀mí. Mo ṣáà dúpẹ́, gbogbo ó ti yé mi, àwa ló yé.
Ṣẹ́rí mọ́mì.
Ó yé wa.
Màmá, ṣẹ́rí nǹkan tí mo rí inú message ni pé kókà kò máa bá tiẹ̀ lọ. Èmi dẹ̀ ṣe rò pé ó ti rẹ́ni tó fẹ́ fẹ́ nìyẹn. Kò send owó sí wúwo ti tèmi.
Èmi ní kó ń kálukú máa bá tiẹ̀ lọ, ṣé mi lè sọ bá wọn? Ṣé mi lè sọ bá ń sí wọ? Pẹ̀lú lọ́fìn tó wà láàrin wa, ṣé mi lè sọ bá? Ṣé mo lè sọ bẹ́ẹ̀? Ah, ayé bàbá yìí ọmọ ní dá o, àmọ́ iye bàbá yìí.
Ṣẹ́rí mọ́mì, ìdí kejì ni pé èmi àti Rebecca jọ ládéhùn.
Wálé, gbowó yìí.
Kí ni kí n ṣe?
Wọ́n fi sanwó sùkú ẹ̀ nígbà tí ó sanwó lọ́wọ́ ẹ̀, ọ̀la ni ó sì kìlọ̀ sí.
Mo ti máa gbà lọ́wọ́ ẹ̀ sìn, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe tiẹ̀?
Kí ló wá fẹ́ kí n ṣe nígbà tá àgbèsè ò bọ̀ sí ìwọ tó sì tún mú kò yóò mọ̀ rówó sùkú san sóyè tí n bá fi lè kó fún ọ yóò bá nǹkan mi lọ ni.
Rebecca, mo ṣe, mo dúpẹ́ gan. But mo fẹ́ sọ fún nǹkan fún mi. Kò sí ẹ̀ṣẹ̀ ní pé kéèyàn ṣubú, but ẹ̀ṣẹ̀ wà ní pé kéèyàn ṣubú kó má dìde. Ṣùgbọ́n nígbà tí result ẹ̀ ò bọ́ sí nísìnyí tí ò wá òkè, mi ì bá ní pé kó try kó lọ padà ṣe é. Mo dẹ̀ pé pẹ̀lú agbára Ọlọ́run ó máa ní result yẹn, wàá lè process admission yẹn. Kò dáa kó má lọ school.
Wọ́n lé mọ̀ jẹ́ ń ti wàhálà kiri mọ́. Níwọ̀n tádìmísàn ti wọlé òun, Ọlọ́run fẹ́ ń kàwé mọ́ ni.
Àti wípé kí láǹfààní ìwé tọmọbìnrin kà tí mo ka gbọ́ education tán látòrí ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, tó yẹ pé ó ti tẹ́lẹ̀ síbi ilé ìdáná náà ní padà parí ẹ̀ sí. Wọ́n ṣàjẹ́ wà nílẹ̀ kí wà nílé báyìí, kí mọ gbowó, kí sì mọ fi rọrùn lọ sí sùkúù, torí kò kulẹ̀ sẹ́ni tí ò ràn án lọ léwe ọ̀hún tẹ́lẹ̀, àbí sórí nǹkan tó bá ti kà, èmi mo kà á o, mo ti gbọ́. Yà tètè lọ sán lọ́la o, nǹkan kan lọ sùkúù.
Rebecca, ó ṣe gan-an because mo pé tí wàá sí tiẹ̀ ni mo ní àǹfààní àti wọ school débi tí màá ti kàwé rárá. Ṣe gan.
Kí ló wá wà ń bẹ̀? Sórí tèmi bá ti kàwé, tí wọ́n bá ti kà, ó tẹ́ mi lọ́rùn, tẹ́ mi lọ́rùn.
Wọ́n mo ń sọ kinní kan, Rebecca, mi bá ní pé kó tú SSC yẹn ṣe, kó lè ṣe, because sórí gbogbo nǹkan tí mo bá ń ṣe láyè, sometimes tí èèyàn bá kàwé, ó máa affect èèyàn lọ́jọ́ iwájú o. Àdèmọ́ bí tá à ń lọ, kò sí nǹkan tí èèyàn lè ṣe lọ́pọ̀ ìgbà tí èèyàn bá fi education sí. Ah, Rebecca, kò ń kún tó kò jọ pass school.
Wálé, ó ṣàtúnfẹ́nu sí kí n lọ kọ ẹ̀sáàmù báyìí. Nígbà mo ti gbọ́, ọlọ́mọ kọ́ wa mọ́ sí.
O promise me, àbí?
Ah, mi promise rẹ o, mi promise rẹ, àlùkáwà lẹ́rù Ọlọ́run rẹ, àmọ́ ọmọ rò kọ́lọ́run kọ́ wa mọ́ sí ni torí.
Ó parí.
Àbí o má déhùn ṣe gbogbo nǹkan tá a jọ sọ ń gbà yẹn, kò sí ètò ṣe ń bẹ̀.
Ó parọ́, kò sí rámbẹ̀. Èmi náà ó pẹ́ tó mọ̀ pé kò kàwé ni. Gbogbo èyí tí ìyá ń ṣe lórí ọmọ ni mo ṣe lórí pé kó kàwé. Mo wí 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 wí, mo sọ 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 sọ, mo ní ìyá mi ò kà, bàbá mi ò kà, èmi náà ò kà, ìwọ tí mo bí mo fẹ́ kó kàwé. Kò síbi tí mi ò wúwo dé, mo gbàárù, mo sọ́nà ní ara lórí pé kọ́mọ mi lè kàwé. Ọmọ mi bá lóun ti jáde iléèwé, ló bá gbéwèé kan lé lọ́wọ́. Ń gbọ́ sì mọ̀ wípé wọn ò kúkú kàwé. Èmi náà bá sì gbéra mi mọ́ lọ́dọ̀ àbúrò mi. Tó ọmọ mi ti jáde ìwé o, kọ́ bá ń wáṣẹ́ fún un. Ó bá fi ọmọ mi ṣe olórí iléeṣẹ́. Ibi àṣírí ti túnú o. Kọ́mọ mi ò mọ nǹkan kan, kò kàwé, kò tún kọgbó orí. Ọmọ yìí bó bá mú èbó tó bá sọ báyìí, èbó ni kùrà nínú ilé. Bọ́mọ mi bá ń sọ èbó, èmi náà mọ̀ jó ni pé ẹ èmi rèé, owó mi ò gbé, àṣerọ́ ni ijó ìyá mò ń jó, àṣé èbó ìyá ni ń sọ. Bó bá sọ èbó sí wọn níta, èpè ni wọ́n mọ̀ ń ṣe fún. Àṣé èbó bú, èbó òfò lọmọ mi ń sọ.
I'm not saying èbó bú.
Ah, mommy, mommy, it's okay.
Bàbá mi, bọ́ọ̀tì wá gbà mí lókun Báyọ̀. Gbogbo ìgbésí ayé mi Báyọ̀, ọwọ́ rẹ ní bẹ̀ o. Ṣé o rí inú ilé tá a wà yìí? Ó dàbí ká mú gbì, ká wá yọ ìgbé kúrò nínú karahun ni. Wọ́n mọ̀ pé karahun òfìfo, wọ́n ti gba aṣọ lára rẹ̀ nu. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ inú ilé yìí rí. Wọ́n ò lè wá bóde ni. Kò sí àní-àní kankan tó ní ti balẹ̀ jẹ́. Ó balẹ̀ iṣẹ́ jẹ́. Bọ́ọ̀tì wá gbà mí, ó kù sí ọ lọ́wọ́. Àánú mi ni ó ṣe o. Àánú mi ni ó ṣe o. Dákun.
Oh, gosh. Oh. Okay, mommy. Ṣé Rebecca náà ṣe èèyàn bẹ́ẹ̀? Torí pé òun náà ti ṣoore tó pọ̀ fún mi. Ìdí tèmi gan ṣe wò pé gbogbo nǹkan tẹ́ sọ yìí mi ì lè ríbi kú sí. Now, mommy, Rebecca ní kẹ́ bá sọ̀rọ̀, tó bá fẹ́ kọ́ṣẹ́, ẹni kó sọ fún yín. Tó bá dẹ̀ jẹ́ pé ó fẹ́ ṣòwò ni, ẹni kó sọ fún yín. Tó bá dẹ̀ ready láti padà sílé ẹ̀kọ́ àgbà, mo ṣetán láti finance ẹ̀. Nǹkan tó bá fẹ́ ṣe pẹ̀lú life ẹ̀, ẹni kó sọ fún yín.
Àti ìwé àti iṣẹ́ kò sí ẹni tí ní ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n love ńkọ́?
Love mi báwo? Bó mo sọ fún ẹ pé mo ti marry now.
O lè marry, àbó ló ṣe wá marry? Èmi lọ́yọ̀ kọ́ marry, is marry me. Eh?
Ó tún bẹ̀rẹ̀
Is marry me, is a love I hate. I'm losing you.
Òyìnbó ìyà yìí náà ni.
Eh?
Òyìnbó ìyà yìí náà ni.
Ìfẹ́ mi, ayọ̀ mi, my love. I love you.
What?
My boyfriend, dákun torí Ọlọ́run, ẹ bá ń bẹ̀ ẹ́. I love you.
I can speak, I can speak, and I'm bold. Yes, I'm bold. Vocabulary, èbó gbọ́. Ẹni sóyìnbó ní ìtumọ̀ rẹ̀, èbó bú. Èbó bú. I can speak, I can speak, and I'm bold. I'm bold. Vocabulary, òyìnbó ṣe.
Ẹni sóyìnbó ní túmọ̀ rẹ̀ ìbò bú.
Ẹni sóyìnbó lé àná tù.
Ìdìrín ní robo.
Ìdìrín ní robo.
Àǹtí ó jẹ́ rọra o.
Ó jẹ́ rọra.
Rẹ̀ra rẹ̀ nílẹ̀ kọlọ́run gbé ọ̀gá.
Rẹ̀ra rẹ̀ nílẹ̀ kò lè kọ́ bọ́.
Ìwà ní o, ìwà lábàbọ̀.
Ìwà lọ́ba wúrẹ́.
Ìwà lọ́ba wúrẹ́ o. Èbó bú.
Èbó bú.
Ọ̀la ló jẹ́ ní lọ.
Ọ̀la ló jẹ́ ní.
Eníjà náà lọ.
Má jẹ́ kí ipò tó wà gorí ẹ̀.
Ṣáàtì rẹ̀ra rẹ̀ ńlẹ̀ kọlọ́run gbé ọ̀gá. Èbó bú. I can speak.
I can speak.
And I'm bold.
Yes, I'm bold.
Vocabulary.
Vocabulary.
Ẹni sóyìnbó ní ìtumọ̀ rẹ̀ èbó bú. I can speak.